Láti kàn ní QH Radio ní Ghana, ọ̀rọ̀ tó ń lọ ní o. Kí ni nǹkan tẹ́ fẹ́ dá sí ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, mo ní daddy mi tí wọ́n sọ̀rọ̀ tán, Ọlọ́run ní kú lákàá wọn sà.
Àmín.
Mo wá ní àfikún tèmi fẹ́ fi kún un. Wọ́n sọ wípé Yorùbá oko ẹrù láwà, bí ká bá ti gba Yorùbá Nation la fẹ́ kú òní, la fẹ́ bọ́ sínú oko ẹrù gẹ́gẹ́. Zamfara State, ilẹ̀ Haúsá, ibẹ̀ náà bí mi sí, ibẹ̀ mo dàgbà sí. Almost everything ní ilẹ̀ Haúsá yìí ni ibẹ̀ mo sì wà up to now. Ẹ wá jẹ́ nǹkan fún yín, gbogbo ọmọ Yorùbá tó wà Nàìjíríà pátá, oko ẹrú la wà. Gbogbo ẹnu mo fi sọ́sà, gbogbo ọmọ Yorùbá tó bá wà Nàìjíríà yìí, oko ẹrú la wà.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀? Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ah, ṣé wọ́n rí tètè ni?
Ee. Bóyá kẹ́ ẹ pè padà, kí ni ẹ já o.
Wọ́n try láti sọ lẹ́ẹ̀kan pé
Àláìtàlẹ̀ ó já.
Bẹ́ẹ̀ bá ti délé, ẹ bá mi kí màmá mi.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀ lẹ́ pé ètò.
Apá abúlé wáyé.
Kúrọ̀ lẹ́sà, ẹ kú ètò. Nàìjíríà làwa ti ń pè yín.
Ẹ má parọ́ o, ẹ má parọ́ ohun tẹ́ ẹ bá fẹ́ sọ lórí ètò o.
Bẹ́ẹ̀ni.
Ìtọ́jú yín bá tó tẹ́ ẹ bá mọ̀ ní kẹ́ ẹ jẹ́ àsọ o.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Ó yẹ bá wa dá sí i.
Lórí ọ̀rọ̀ Mr Attitude tán sọ lórí ọ̀rọ̀ Sowore lèmi fẹ́ dá sí. Tá bá ní ká fojú inú wò ó, tá bá ní ká fojú inú wò ó, ẹ bá a béèrè lọ́wọ́ Mr Attitude pé pẹ̀lú bí situation Nàìjíríà ṣe rí báyìí, tá bá ní káwa náà wò ó, ǹjẹ́ ó ṣeé ṣe fún Sowore láti di president Nàìjíríà?
Attitude sọ náà nìyẹn pé lọ́dọ̀ tòun o, ó ló ṣeé ṣe.
Pẹ̀lú support ẹ̀yin aráàlú.
Tá bá wá ní ká wò ó
Ṣáwọn aráàlú.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú tó tá bá ní ká wò ó pẹ̀lú tó wà nílẹ̀, kó ṣe pé dídi president ẹ̀ yẹn kò dáa fáwọn ọmọ Nàìjíríà o, torí gbogbo alámọ̀ Sowore pé ẹni tó ń jà fọ́tọ̀ ọ̀tọ̀ ọmọ ènìyàn ni. Àmọ́ àti lè di president yẹn fún Sowore, ó jẹ́ ẹni tí ó difficult pẹ̀lú tó wà nílẹ̀ ní Nàìjíríà
Ó le díẹ̀
That is it.
báyìí.
That's the point right now.
Gbé.
Pé ẹ ló difficult fún Sowore láti di president.
Bẹ́ẹ̀ ni. Tó bá ti wá rí báyìí, tá bá wá wò
Kí ló fà á? Kí ló fà á tẹ́ fi, kí ló fún yín ní confidence yẹn tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Impression yẹn.
Ah, ṣebí gbogbo wa la mọ̀, la jọ rí bí Nàìjíríà ṣe rí báyìí. A dẹ̀ mọ̀ bí wọ́n ti ń ṣe bọ̀ lánàá títí tí wọ́n bá táwa náà mọ̀. Tá a bá wo ohun tó wà ńlẹ̀, ntẹ́mi ń rò ni pé ó pẹ̀lú àwọn agbára, pẹ̀lú àwọn mọ̀gbòmọ̀gbò tí nǹkan ń lọ déédéé Nàìjíríà, lèmi ṣe wò pé ó máa difficult láti sọ pé ok, solution wa ó ní pé kí Sowore di president. Fún àwa tá a tún jẹ́ Yorùbá pé ok, àti ẹ̀ léèyàn tá la fẹ́ lò Sowore, it can never work for us.
Attitude wọn ní rọ́ ló ń pa, wọ́n ní kò lè work o, wọ́n ní kò ní yẹn ò lè work o.
Ó máa wọ́n.
Nǹkan tí mò ń sọ fún
Ó máa le díẹ̀.
Àwa youth báyìí, àwa youth tá a bá ti support, ẹ jẹ́ ká wa support, ká gbé wọn Nàìjíríà, ká gbé Yorùbá Nation, ká gbé sẹ́gbẹ́ kan, ká gbé èmi ló kàn APC, ká gbé sẹ́gbẹ́ kan, ká wá fèsì àwa youth.
Ṣé rí? Ṣe rí tá a bá ní, ṣe rí tá a bá fẹ́ máa tanra wa, tá a bá fẹ́ máa tanra wa, ẹ sà, tá a bá fẹ́ máa tanra wa, òun ládùn sórí point yẹn pé ọ̀nà tá a lè gbà tí Nàìjíríà fi lè lọ, tá a fi lè make it forward
Kò lè work. Kò ń ṣe
Thank you.
nìyẹn.
It's not possible.
Kò lè work.
Kò lè work.
So
Ah.
Because time.
èmi ntẹ́mi wá rò gẹ́gẹ́ bí opinion tèmi ni pé nígbà tí yẹn ò ti lè work, then bàbá wa èmi ló kàn náà, ìyẹn náà aláwọn condition tó so mọ́ tó pọ̀.
Ẹ ṣe, ìyẹn gan mo fẹ́ gbọ́.
Kò sí nǹkan tó burú nu pé ká lo bàbá wa wọ́n wọlé president, ṣùgbọ́n pẹ̀lú àwọn condition tó so mọ́ náà, pẹ̀lú health gbogbo ẹ̀, ó jẹ́ nǹkan tó yẹ pé àwa Yorùbá kó má yẹ pé a padà yóò ọ̀rọ̀ owó padà jẹ́ síbi pé a padà à ní padà rọwọ́ mú bẹ̀.
Zero.
Ẹ jọ, èmi ní béèrè fún dìkọlà.
Ọ̀yà, ìbéèrè wo ni? Ọ̀yà.
Ìbéèrè tí mo ní fún yín ni pé ṣé youth lẹ́yìn ni àbágbàlagbà?
Ok.
Youth lèmi.
Youth ni yín. Ẹ wá sọ pé ká tó ẹ tó wá sọ pé ká tó wá padà dìbò fún bàbá tí.
Youth lèmi, bẹ́ẹ̀
Wọn tí ì sọ bẹ́ẹ̀ o.
Sọ bẹ́ẹ̀ o, wọ́n sọ bẹ́ẹ̀ náà, farabalẹ̀.
No,
Ń bọ̀.
Mo ń sọ fún yín pé ó máa di ó àwọn condition tó so mọ́ tá a bá ní ká dìbò fún bàbá náà, ó máa jẹ́ nǹkan tó yẹ pé ní kò lè work fún wa.
Mo ń bọ̀. Lápá ọ̀dọ̀ yín, kí lẹ rò pé jẹ́ solution?
To my own opinion, ní tèmi rò pé ó lè jẹ́ solution fún wa, òun ni pé tá bá dẹ̀ wo situation Nàìjíríà, kò mi rò pé Nàìjíríà pẹ̀lú bó ṣe ń lọ yìí, mi rò pé ó lè work together gbogbo wa.
Kí lẹ wá rò pé ó lè jẹ́ solution?
The main opinion tèmi, Tẹ́mi rò pé ó lè jẹ́ solution fún wa, ó ní pé kó ní kálukú lọ́nlọ́ ẹ̀.
Thank you.
Nǹkan tẹ́ èrò nìyẹn àbí?
We are still standing on Yorùbá nation.
Bàbá kan tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí wọ́n sọ pé ẹ tàbá àti bọ́ sóko ẹrú, tàbá ṣe bọ́ sínú Yorùbá nation yẹn la bọ́ sóko ẹrú. Fine, tá a bá bọ́ sínú Yorùbá nation, tá a bá bọ́ sóko ẹrú, a mọ̀ pé nínú ilé wa náà la ti ń ṣerú ara wa.
Bẹ́ẹ̀ni, a mọ̀ pé problem wá wá látọ̀dọ̀ èèyàn kan.
Ẹ̀gbọ́n, ẹ ṣé mo dúpẹ́ lọ yín. Ẹ já fẹ́ lómi láàyè. Mo like point yẹn, wọ́n ti mú point wọn jáde.
Bẹ́ẹ̀ bá ti délé, ẹ bá mi kí màmá mi o.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kalẹ́ o, olóòtú.
Ẹ màmá ṣe ìrọ̀lẹ́ lọ́dọ̀ tiwa, alẹ́ lọ́dọ̀ tiyín. Ní ṣókí, ètò tá a gbé wá nìyẹn. Èwo lẹ fẹ́ bá wa dá sí mbẹ̀? Ṣé ti Lẹ́kí tó gèètì ní àbí tàwọn olóṣèlú?
Mo fẹ́ dá sí méjèèjì.
Okay.
Mo fẹ́ dá sí méjèèjì.
Kán bá wa ṣe ní kíákíá.
Ó yá. Ní kíá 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 kíá.
Ní tí mo sọ pé wọn pààyàn ń Lẹ́kí, ọ̀tá ajé, ọmọ àlè èèyàn ni.
Thank you.
Àwọn arébipa.
Hello sir.
Ní second day tán pa
Hello, hello, hello sir.
Sí ọjọ́ kẹta. Hello, mo ń gbọ́ yín.
Ọ̀rọ̀ Lẹ́kí tó gèètì tẹ́ sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣe bẹ́ẹ̀ náà ṣàgbọ́ nígbà tí MC debunk ọ̀rọ̀ yẹn pé tó bá mí ní kẹ́ ẹ bú mí fẹ́ ebi ọ̀pẹ ebi ọ̀wá pẹ́ MC ò wá ń ṣàrẹ́ bí pàǹtí ẹ.
Àánú ẹsẹ̀ mọ̀ pé àwọn ajírébi nìyẹn.
Ajírẹ́bí ó tíátà ni ebi máa nǹkan tí tó parí báyìí ni.
No, mo fi ń sọ̀rọ̀ ni.
Gbèsè rí ọ̀rọ̀ tó.
Ní ọjọ́ kẹta, ẹgbọ́n mi.
Ok.
Ẹgbọ́n mi, olóòtú, ọjọ́ kẹta tó ń shoot àwọn people yẹn, nígbà tó wọ́n ń clean gbogbo area yẹn, wọ́n rí òkú kan. Tó bá dẹ̀ yìnbọn pa àwọn èèyàn, òkú yẹn dúdú ni. Mo fojú ara mi rí.
Ẹ fojú ara yín rókù tẹ́ ń sọ yẹn.
No, lórí social media.
Ok.
Ara àwọn boys tó kú nìyẹn, wọ́n gbòkú yẹn lọ. Ṣé yóò kú nìyẹn?
But hello sir, hello, hello sir.
Mo ń gbọ́ yín.
Kí la lè sọ pé bóyá ó fà á lóòótọ́ tó fi jẹ́ pé MC bọ́ta ìta gbangba ni o, ó dẹ̀ go viral lórí social media wípé tá a bá ẹ má, mo ń bọ̀ sà, mo ń bọ̀ sà, ẹ má bínú sà, tí MC wá sọ wípé tá a bá rí ẹni téèyàn rẹ̀ kú, kó jáde, kó jáde, kó mú proof wá. Kí ló dé tààrà wà ara àwọn èèyàn kan jáde náà lóòótọ́?
Olóòtú, ẹ gbọ́ mi.
Yes sir.
Àwọn èèyàn, ẹ mọ ìlú tá a wà, ẹni tó bá jáde, wọ́n máa pa tìrantìran ni.
Bẹ́ẹ̀ni.
Problem tí Nàìjíríà face nìyẹn.
Ìṣòro tá a ní gangan nìyẹn.
Kò sẹ́ni tó lè jáde rú ẹ̀, sẹ́ni tó mọ́tò gbáyàn, ìbíyàn tí mọ́tò gbá ló máa mú nọ́mbà mọ́tò.
Ok, mo ń gbádùn yẹn, máa bọ́rọ̀ bọ̀.
Ó ti yé. Nígbà tí governor tó ń káàkiri, governor tó lọ ń ṣẹ́tù àwọn èèyàn 10,000 kan lè cover up.
Ok, ẹ tún gbọ́ yẹn àbí?
Yeah.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Mi mà tún gbọ́ yẹn.
Àwọn ló ṣẹlẹ̀ ní time yẹn.
Pé governor ń bribe àwọn ẹ̀ pé.
Kán wá sọ pé
Kó ń bribe àwọn èèyàn nígbà yẹn pé kọ́ má sọ nǹkan kan, cover up second day. Yeah.
Ok, mo ń gbádùn yín.
Ara àwọn problems tá a fi ń rò pé Sowore ò lè ṣe nìyẹn because nǹkan ti bàjẹ́ jìnnà.
Ó ti yé. Wọ́n ń lo MC Olúọmọ, wọ́n ń lò ó ní, wọ́n ń lò ó ní, èmi ló kàn ló ń lò ó. Tó ti yé. Bó pẹ́ títí, bí rọ́bà lọ títí 20 ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn tá à ń wò yẹn, kò gba Ọlọ́run ìṣẹ́jú kan, ó máa tó àṣírí yẹn.
Kó tọ́ tó dé káyé everybody má ti bàjẹ́ sí Nàìjíríà.
Lórí ọ̀rọ̀ ó ṣe Sowore kò ṣe Yorùbá Nation, àwọn YouTube wọ́n náà ti jáde pé àfikún Yorùbá Nation kan gbé ìdáwọ́ wọn lẹ̀, àwọn tí sì sọ pé kò sí nǹkan tó jọ o pé.
Sowore Kò sí, mo support Yorùbá Nation. Sowore revolution tó ń pariwo kò lè work. It cannot work. Number one, if you remember late Gani Fawehinmi, ṣé ó contest, ṣé ó rí bò kan ni?
Yeah, because activist ni wọ́n, kò kí easy.
Bàbá wa Fẹ́mi Fálànà ó contest governor lẹ́kìtì.
Fálànà activist ni wọ́n, activist ni wọ́n, wọ́n lè dígọ́, wọ́n lè ṣe.
My former lecturer Aborishade is my lecturer when I was in Polytechnic. Ó contest governor lọ́yọ̀ọ́ State. Ṣé gbórúkọ wọn ni? Àwọn athletes wọn lè rú wọn tẹ̀ lè wọlé because àwọn èèyàn ò like òótọ́.
Activist ò lè ṣòṣèlú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni.
Àwọn tó bá ń parọ́ tán, wọ́n á máa da títì sí bíbá yìí, máa kọ́lé kan fún ọba, má worry, máa increase your salary.
Á dá fún yín.
Ọba máa ní òkè ẹni báyìí kẹ́ dìbò fún wọn.
Òun ni èèyàn tó lè kó wa délẹ̀ lérí.
Àtàwọn general overseer church.
Let's divide the country, let our people go on.
Thank you.
Ẹ ṣe gan ni sà.
Ṣe kán jẹ́ kí
Ẹ ṣe gan ni sà.
Ẹ ṣeun.
Ẹ ṣe wàá dúpẹ́ lọ yín.
Bẹ́ẹ̀ bá ti délé, ẹ bá mi kí màmá mi o.
Ah, wọ́n ní ọ̀rọ̀ tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì o.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
DJ Babs J.
Bàbá.
Àwọn youth ní kẹ́ ẹ gbé kinní ọwọ́ yín lẹ̀.
Ẹ wá sọ fún wọn pé àwọn ò tí rẹ̀ dé àti gbélé.
Ebo náà ló wà lẹ́gbẹ̀ẹ́.
Nítorí àwa ti ṣiṣẹ́ jìnnà. Ó ṣe jẹ́ sìn ín láwọn wá dìde ń pé kọ́ dìde fún Sowore. Ibo ní Sowore wà nígbà tí gbogbo àwọn incident yìí ń ṣẹlẹ̀?
Incident wo?
Gbogbo àwọn incident yìí pé wọ́n pa àwọn èèyàn Lekki toll booth, gbogbo àwọn kìnnì. Kí ló dé tí wọ́n nígbà tí wọ́n ń ṣe protest, níbo ni Sowore wà?
Ọlọ́run kò ṣe lára àwọn dìkọlà náà lọ dá yín ló ánsà yín pé ẹ mọ iye oṣù tó fi ti tèmọ̀ Sowore mọ́lé.
Thank you.
Ó wà ní house arrest.
Tó wà ní house arrest.
Ìtẹ́mi kan máa sọ fún yín ni pé December tẹ́yìn dúró de òun, tí ó bá ti wọ́ọ̀kì mọ́ ká tó di February, ẹ padà wá sọ́dọ̀ wa, youth lónìí.
Ah, ṣé tí ẹ rí òótọ́ ló ó dá ní Nàìjíríà.
Ó tọ́ ajẹ́ lísìn tó yẹ pa ti ṣiṣẹ́ jìnnà ní káwa máa bọ̀ lọ́dọ̀
Bẹ́tẹ̀ attitude.
Mo ń já yín lò.
Àwọn youth, àwọn Yorùbá Nation, ǹjẹ́ o gbọ́ pé wọ́n ti ṣiṣẹ́ kárakára, wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ jìnnà? Ṣé o gbọ́ ṣá? Ẹ̀lú ẹ̀kúrọ̀lẹ́.
Ẹ̀gbọ́n lọ sà, mo lè mi tí mo bẹ̀rẹ̀ láti Zamfara lẹ́ẹ̀kan ni o.
Ok, kí lẹ sọ náà?
Náà ọ̀rọ̀ tí mo ń bá lọ lẹ́ẹ̀kan tó dé gbó kọ́ọ̀tì ọ̀nà lọ́rọ̀ lórí àwọn Lẹ́kì tó gètè.
Ẹ jẹ́ bá wa ṣe ní ṣókí, àwọn callers pọ̀.
Kó wá jẹ́ ṣókí ṣókí.
Ok, sir, ẹ jẹ́ ń go straight to the point. Ṣé ẹ rí èmi tí màá sọ fún gbogbo àwọn Yorùbá, gbogbo ọmọ Yorùbá mo bá sọ̀rọ̀ ẹ pé kò sí nǹkan kan tó lè ṣe Yorùbá Nation lọ. Zamfara láwà àti mo most of gbogbo nǹkan tó ń plan fún ìran Yorùbá. Then màá tún wá sọ ní ọ̀rọ̀ mi ní ṣókí pé ṣé ẹ rí àwọn people yìí, gbogbo àwọn ọmọ Haúsá pátá ń wò bí dìde ní wà Nàìjíríà, ìwọ Nàìjíríà yọ̀kan ni o. Àwọn Yorùbá la kán dìde ní Nàìjíríà yọ̀kan ni. Yes, sir.
Nígbà táwùsá ò believe, ẹ wá ní kí Yorùbá believe pé wọ́n Nàìjíríà.
Ẹ máa wo orúgbà tó ti tó border ti South West, wọ́n ṣí ti north, so kò ń ṣe ọ̀rọ̀ Sowore, ọ̀rọ̀ kíní kan ló lè ṣe kí náà ń pè é sìn.
Ìtọ́ ó ṣe wà lẹ̀, ìtọ́ wà lẹ̀ yìí kì í ṣe lọ́gbọ̀n yẹn kan ló lè ṣe. Haúsá ever believe in one Nigeria.
Thank you.
Just the fact.
Hello, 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 sir.
Yorùbá Nation. Yes, sir.
Ẹni tó wà nílẹ̀ yìí kò ń ṣe pé èèyàn kan ló lè ṣe, èèyàn mélòó ló wá lè ṣe?
Ah, ọkí Ọlọ́run fún wa ní Yorùbá Nation ní sà.
Ok, tí Yorùbá lè ṣe lẹ́yìn náà ń sọ.
Ẹni tó gbélé Haúsá nìyẹn o.
Sà ló fún ibà.
Ok, ẹ ṣe gan ni, adúpẹ́ lọ́wọ́ yín.
Ọpọlọ youth láfi tò.
Ah, ó dáa.
Àlọ́ ọpọlọ youth láfi tò.
Bẹ́ẹ̀ bá ti délé, ẹ bá mi kí màmá mi o. Pèsè adé sọmọ́nù bí òkò.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́, ẹ fẹ́ dá sétò?
Yeah, ẹ kúrọ̀lẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò Current Affairs, QH Radio.
Yes, sir.
Ó yẹ bá wa dá sí.
Nǹkan tó ṣẹlẹ̀ tẹ́mi rí nínú gbogbo nǹkan tá à ń sọ nípa ẹ̀ ni pé let's be sincere with ourselves. Yorùbá Nation or Nigeria, gbogbo ẹ̀ is a mess. Ẹ to understand, because àwa Yorùbá ìgangan ló lórí alábòsí.
Ẹ jọ, bọ́lẹ́ tí ń pè wá kàtẹ́ mọ nǹkan tá à ń.
Ah, mò ń pè láti US.
Ah, ok, ẹ̀yin ò kò lè kú sí ẹ̀rù onímọ̀ báyìí pé bóyá nìkan lè yín káàkiri.
So ẹ wo, àwa Yorùbá gangan ni alábòsí.
Kí lẹ rí tẹ́ fi lálábòsí ní Yorùbá?
Yeah, alábòsí ni wá. Nígbà EndSARS, àwọn tó pa ọmọ wọn nínú àwọn tó jọ jáde, tó jọ protest nínú wọn, wọ́n wà nínú àwọn tó jọ ṣe march wèrè tó jọ ṣe, tó tún ń pariwo pé kò sẹ́ni tó kú. Ok, tó ń bá believe pé èèyàn kú ní Èkó nígbà EndSARS, èèyàn kú l'Ógbómọ̀ṣọ́ náà, ṣe bí wọ́n pa Jímọ̀? Ẹ understand?
Bẹ́ẹ̀ni.
So tí àwọn ìbá pé òkè kò sẹ́ni tó kú àbí nǹkan kan, and gbogbo àwọn tó jọ ṣe protest nígbà yẹn náà ló tún jọ jáde yìí tó ń sọ fún yín pé kò sẹ́ni body tó kú. So nǹkan tá a lè jó lórí alábòsí gangan nìyẹn. So and to bọ̀dá Sowore tó wà ń bẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, bọ̀dá Sowore.
Sowore or no Sowore, I don't believe in any actress in Nigeria. You know why? Ìgbà kan rí Oshiomhole ti jẹ́ nígbà kan tó máa bá ìjọba jà.
Activist rí. Yes.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mo fẹ́ mọ́rọ̀ lọ náà nìyẹn.
Ìgbà tó dénú government, a rí gbogbo nǹkan tí Oshiomhole ṣe.
Ó sọ̀kọ̀.
Bàbá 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 tẹ pa ni o.
Gbogbo ẹ̀ plum.
So ẹ jẹ́ ká wá sincere pẹ̀lú ra wa.
Ádámù Oshiomhole bájọba fà á, àfi bó ṣe di wẹ́lo làbàgbọ́n kankan mọ́.
So ìgbà táwọn náà dára wọn, wọ́n padà dára wọn náà ni. Ẹ ti understand? So bóyá rí nìyẹn. Tí kí lórúkọ ẹ̀ náà bá di Sowore ọ̀nà Sowore tẹ̀ ń pariwo, ó yẹ ká ti máa gbìyànjú láti máa try ara wa before kẹtẹ tó lè pariwo anybody.
Àmọ́ ṣé Ṣẹ́yìn ò rò pé gbà míì wà ẹ̀fọn lè já bàálù ní tẹ́ bá fojú di Sowore tí wọ́n bá lọ dín kọ́?
What are the things? Ẹ tí understand nǹkan tí mò ń try láti sọ. Ń ṣe wàyí sì mo lè try yín, olóòtú. Bí a kì í kàn fowó kékeré kan test yín wò.
Ẹ dàpọ̀, ẹ kó wá o.
Kí n wo kí ni nǹkan tí mo ṣe.
Ẹgbẹ́ kínní ìwà Ẹgbẹ́ kínní ìwé mi lọ́kàn o.
Tẹ́ bá fail mi, so téèyàn kan wá ń pariwo yín níta yìí pé okay o.
Ah, ẹ ti mọ̀ irọ́ ni.
This you and that.
Irọ́ ni, kò lè ṣe.
So kí ni màá sọ fún yín? Màá ní ó dà pé kò ṣẹni tó ń sọ̀rọ̀.
Kò lè ṣe.
Ẹ ti understand? So ẹ jẹ́ ká wá sincere pẹ̀lú ra wa if truly we want true Nigeria, because same people tó protest, tó pariwo pé okay, Tinubu is this, Tinubu is that, that same people àwọn là ń rí níta yẹn Tóyìn tún pariwo pé okay, Tinubu ló kàn.
Àwọn ló ń jó ní rally nísìnyí.
Why ìta ajá lábòsí?
Owó ni.
Ọ̀rọ̀ tí àwọn tiẹ̀ tó sọ yìí ó tó yàtọ̀.
Àbòsí fẹ́ bà tiwa jẹ́.
Àbòsí Yorùbá làwọn ń sọ pé.
So now ẹni tó bọ́ síta tó sọ pé èèyàn kankan ò kú, kò ń ṣẹjọ́ ẹ̀mẹ́.
Àbí nà ó.
Àwọn tó protest nínú wọn, ó sì máa try láti bá kọ sọ̀rọ̀ nínú wọn.
In fact.
Àwọn náà máa sọ fún wọn pé kò sẹ́ni tó kú, torí wọ́n ti fọwọ́ bo wọ́n ti fọwọ́ bo òtítọ́.
Mo ẹgbẹ́ point àǹtí yìí sọ yìí, ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Wọ́n lẹ́yìn tó jáde tó sọ fún pé ẹnìkankan ò kú, all right, tó bá léèyàn kú, ẹ provide evidence ẹ̀ kárí.
Bẹ́ẹ̀ni, Ẹniọlá Badmus ẹ dárúkọ yẹn, ó wà lára àwọn tó lead protest yẹn. Ó dẹ̀ tún lọ bá àwọn politician ṣe meeting nísìn.
Ó ti yẹ yín.
Yeah, you are right, ma.
So Ẹ gbogbo wọn pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ, kò ń ṣe pé òun nìkan, wọ́n pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni, wọ́n pọ̀, wọ́n pọ̀, bẹ́ẹ̀ni.
So even àwọn tó ok káyọ̀ pé àwọn celebrity tá a mọ̀ nìyẹn là ń dárúkọ. Àwọn míì wà nù wọn náà tọjọ jáde bẹ́ẹ̀. But ó ti yẹ yín, so alábòsí gọgọ làwa tá à ń pèrè wa ní Yorùbá.
Ẹ ṣe gan ni.
Tẹ bá lọ wo àwọn èèyàn tá à ń bá fà á tá láàfẹ́ rí wọn mọ́ lórí kínní, àwọn máa ń always dúró tira wọn ni. Ó ti yẹ yín, wọn ò ní dalẹ̀ ra wọn, but àwa olórí alábòsí ni wá. Àfi ká kọ́kọ́ jà, ká kọ́kọ́ fight yẹn nínú ilé wa.
Pé kí Yorùbá kọ́kọ́ fight àbòsí.
Ká jẹ́ ká kọ́kọ́ fight àbòsí nínú ibi tá a wà gọ́gọ́, environment wa. Kò dìgbà tí wọ́n bá yànyàn fún wa, àwa gan lè yànyàn fúnra wa pé okay, this is the person that we want. Even tẹ́niyàn ò bá fẹ́ àti jáde, a lè push ẹ̀ láti jáde because a mọ̀ àwọn olóòótọ́ ta ní lágbègbè wa.
Ẹnu olóòótọ́ ò lè dókè ní Nàìjíríà, problem tó wà ń bẹ̀
Ìyẹn náà làbòsí.
Kò lè dókè, èmi àti yín ò lè jẹ́ kó dókè.
Ìyẹn làbòsí táwọn ń sọ.
Èmi àti yín ò lè jẹ́ kó dókè.
Ok, ẹ ṣeun gan ni.
Because tèmi àti yín bá mọ ẹ̀tọ́ wa, tàdà ó kókè ẹni ló lè bá wa ṣe, kí ló dé tá a lè bá àkẹ́ láti jẹ́ kẹ́ni tó máa ṣe yẹn débẹ̀?
In fact, mo yọ point ní gbogbo ọ̀rọ̀ yìí o, pé ọwọ́ àkú bí Yorùbá ṣe fẹ́ fight àbòsí.
Bẹ́ẹ̀ni, Àbòsí yẹn náà ni.
Àbòsí yẹn gangan.
Yes, ẹ jẹ́ ká kọ́ fight àbòsí tó ń bẹ nínú ìran wa náà. Tó tá bá rí ìyẹn, tí ìyẹn bá ti kúrò, then gbogbo àti Yorùbá Nation tẹ́ ń pariwo bóyá òun náà la fẹ́ o. Ọlọ́run sì mọ̀ èyí tó máa pè wá.
Ẹ ṣeun. Ẹ ṣe gan ni.
Tó tábòsí bá ti kúrò, Ọlọ́run máa back àwọn tí òun ṣalábòsí.
Ẹ ṣeun. Ẹ ṣe gan ni.
Tá bá ti dá lábòsí, Ọlọ́run máa against wa all the time.
Ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín.
So àbòsí yẹn ni kẹjẹ ká
Ah, ẹ ṣeun, ọ̀rọ̀ ńlá ni o, mo get your point. Ẹ̀yin DJ Babs.
Bàbá.
Ọ̀nà wo ni Yorùbá fẹ́ gbà láti fight Àbòsí?
àbòsí?
Ṣé
Ọ̀nà wo lẹ lérò pé ẹni pé tó sọ̀rọ̀ yìí, wọ́n fi point gidi lélẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bóyá o fẹ́ jólóṣèlú ni o, o fẹ́ tẹ̀lé Sowore ni o, o fẹ́ tẹ̀lé Tinubu ni o, o fẹ́ ṣe Yorùbá Nation.
Ká kọ́ fight àbòsí láti ilé.
Ǹjẹ́ ṣàkíyèsí kinní kan? Wọ́n ní jíjáde TMC jáde pẹ̀lú confidence. TMC dẹ̀ sọ fún yín pé ẹnìkankan ò kú Lẹ́kì tó gate. Ìwọ tó bá sọ pé èèyàn kú, jẹ́ ká rí.
Evidence.
Ẹ mú evidence ẹ jáde.
O wá kọ̀, o rẹ̀ evidence mú sílẹ̀, ó mì pé ètò MC sì sọ.
There is something.
MC sì wà lórí point pé lọ́dọ̀ tòun o, MC lèèyàn ò kú.
Ó ní point.
Ìwọ tó bá ní àbúrò mi kan kú, Ọmọ mi kan kú, ẹ̀gbọ́n mi kan kú, provide evidence.
Ṣé wọ́n lè fún wa ní guarantee wípé téèyàn bá jáde lénìí,
Àdẹ̀ríyàn.
Wọn ò ní padà.
kò ní sí anything tó máa ṣe? Tí èèyàn kan bá mú evidence jáde, ṣé guarantee wà wípé ẹni tó bá mú evidence jáde lénìí yìí, as at this minute tá à ń sọ̀rọ̀ yìí,
Ọ̀rọ̀ mi olóyè sọ pé
tí n bá mú evidence jáde báyìí, ṣé kò sí nǹkan kan tó máa ṣe mí? Ṣé kò sí nǹkan kan tó máa ṣe rán mi? Ṣé wọ́n Òun no.
Èmi ò ní lè tí dáhùn yẹn.
Èmi náà try láti nítorí wọ́n sọ wípé ẹ kò sẹ́yìn kankan tó ṣe kinní kan ṣẹ́rí gbogbo political gimmicks tó ń play pátápátá láti mọ̀.
Torí mi kọ́ lẹ́nu tó sọ̀rọ̀ o.
Ẹ kalẹ́ o.
Ní ṣókí, kó má pọ̀jù, apá abúlé wa.
Láti United Arab Emirates, Abu Dhabi ni mo ti ń bá
Láti Abu Dhabi, ẹ káàbọ̀ sórí ètò current affairs, ọ̀rọ̀ tó ń lọ. Ní ṣókí, kílẹ̀ fẹ́ bá wa dá sí?
Ṣe rí ẹni tó ń support Sowore, mi ò ní parọ́ fún yín, ẹni gidi ni, ṣùgbọ́n kò lè work.
Á dà fún yín.
Thank you.
Èèyàn gidi ni, kò lè work.
Wọ́n ní mọ̀ràn rẹ̀ dá, ṣùgbọ́n kò ṣeé tẹ̀lé.
Kò ṣeé tẹ̀lé ni.
No, ṣe rí ẹni gidi lẹni yẹn bọ̀ kò lè work. Tó wá pé ṣe rí ìgbẹ́ tó wà Nàìjíríà sí yìí, ó lágbára ju nǹkan tẹ́ni yẹn ń sọ lọ.
Ó kọjá Sowore.
Ṣẹ̀dẹ̀ rí ẹni tó dáskọ̀lá tó pé tó ní ká clear àbòsí wa ní àárín ara wa. Ṣe rí tá a bá gba Yorùbá nation, ìyẹn ni the best. Parọ́ fún yín.
Ibi tí mo mọ̀rọ̀ lọ nìyẹn.
Ṣe rí àwọn tí ó bá di 23 tọ́lọ̀ máa kádàrà pé Yorùbá nation tí wáyé, because Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀. Èmi nígbàgbọ́ pé nínú ọdún Yorùbá nation máa dúró o. Mo nígbàgbọ́ ní agbára Ọlọ́run, ṣùgbọ́n tọ́lọ̀ máa kádàrà, because kádàrà Ọlọ́run kò ní yẹ̀. Tọ́lọ̀ máa kádàrà pé kò ní ṣe election máa wáyé 2023 yẹn, ṣé wọ́n máa pa burúkú síra wọn lára, àti èmi ló kàn ó àti àwọn kinní kan wọ́n máa ṣe láwọn Yíbò nítorí máa fojú àwọn ará Èkó rí 2023 tí ọmọ yẹn máa lé lò, wọ́n máa sọ pé ayé àwọn ti bàjẹ́ ní Èkó yẹn. Nígbà àwọn ilé tó ń sọ pé wọ́n pa ẹni tó gèètì yẹn, wọ́n pa ẹni tó gèètì yẹn, wọ́n máa lọ mọ́ wọlé gbé wọn lẹ́yọ kọ̀ọ̀kan gbà yẹn ni.
Chai.
Ṣùgbọ́n àwa ń dúró, àwa ojú ká àwa Yorùbá nation pé a fẹ́ gba Yorùbá nation. Tí àwa kán ojú ní 2023, àwọn alágbára ó di ọ̀lẹ́ 2023.
Bẹ́ẹ̀ni, ìyà máa jẹ́ Yorùbá.
Ibi tí ẹ̀rọ kò máa ṣẹlẹ̀ sí, ó máa ṣẹlẹ̀ nígbà yẹn.
Tí àwọn Ìgbò àbí Haúsá bá gba ìjọba.
Ó máa ṣẹlẹ̀ rí. Gbogbo wọn ní ẹ fúnra wọn, ẹ máa bá wọn kí àánú, ẹ máa bá wọn kí àánú pé ah, kó dẹ̀ máa ṣẹlẹ̀, kó dẹ̀ kò yẹ kó dẹ̀ jẹ́rú ẹ̀ yìí o. Ìyẹn gbà yẹn, nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn. Bọ̀ ń sìn yìí, àwa ń kán ojú, ṣùgbọ́n mo gbàdúrà pé Yorùbá nation wọn máa dúró, bàbá, lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Ìlú táwa wà yìí ń sìn yìí, ìlú táwa wà yìí ń sìn yìí, tẹ́ bá mọ nǹkan tó wà nílùú yìí tó jẹ́ pé wọn ò ní nǹkan kan tá a tiẹ̀ nílùú yẹn. Àwọn tó wà ní olórí Nàìjíríà sí, wọ́n ní owó yẹn lọ́wọ́, òun ò lè ṣe é bìkọ́ mọ̀ pé táwọn bá, ok, example sìn, tọ́wọ́ kàn tiẹ̀ ṣe nǹkan fún wa Nàìjíríà, tó fún wa ní iná lásán, ṣé ẹni tó máa fún wa 24/7, 24/7 iná sìn yìí, tí màá lé tí mò ń wo fíìmù, tí olóṣèlú kan déwájú tó ń pariwo, tó ń pariwo, tí ò rẹ́ni jáde sí i, ó ti mọ̀ pé ayé òun ti bàjẹ́, sóun ò ní lè fún wa níná yẹn. Point number one nìyẹn. Number two, nǹkan tí mo fi lè ṣe nǹkan tá a fẹ́ fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà ni pé wọ́n mọ̀ pé táwọn bá ti ṣe fún wa, gbogbo àwọn tó àwọn arébípa tó ń tẹ̀lé àwọn MC káàkiri àdúgbò yẹn sìn, àwọn ò ní rí èrò bá yẹn mọ́. So owó iná avoid ọmọ weaking point àwa tá a jẹ́ youth Nàìjíríà.
Ah, kí wá ní way out?
Náà bàbá ọmọ mi, ọmọ tí wọ́n 30 years ṣùgbọ́n mò ń sọ fún yín pé ó máa ń dùn mí tí n bá kàn rí àwọn ọmọ òṣì oríṣiríṣi orí burúkú lórí social media tó ń sọ.
Báwo la fẹ́ ṣe gbogbo yẹn dà?
Ní kókó sà.
Lágbájá ìdìbò.
Ní kókó, kí lẹ bá lọ ní kókó, ní kúkúrú èdè?
Ẹ ṣe Yorùbá nation ni o.
Ok, ẹ ṣeun gan ni.
Àwọn tara wa ló kù.
Mo ti gbọ́ kókó ọ̀rọ̀ yín, ẹ ṣeun gan ni, mo dúpẹ́.
So àwọn èèyàn kan má ní feeling pé
Bẹ́ẹ̀ bá ti délé, ẹ bá mi kí màmá mi o.
Ọ̀ya, ṣé ọ̀rọ̀ wà ń bẹ̀ yẹn àbí?
Àwọn èèyàn kan má ní feeling pé bóyá a sọ pé Sowore ò lè ṣe president náà.
Ẹ̀hẹ́n.
Ẹ mọ̀ sọ.
Ṣé rí ibi tí mo fẹ́ lọ nìyẹn pé ẹ̀yin tẹ́ bá wà lórí ìlà, ẹ̀ ń láti farabalẹ̀ kẹ́ get nǹkan tá à ń sọ yẹn right. Oníkálukú pẹ̀lẹ́ tó bá gbàgbọ́. Bí mo ṣe wà yìí, tó bá bi mí léèrè pé 2023 tá à ń lọ yìí o, kí ni nǹkan tí mo fẹ́? Bí mo ṣe wà yìí, mi ò lágbára láti sọ pé nǹkan báyìí ni mo fẹ́. Yorùbá nation tí ọ̀pọ̀lọpọ̀ agitators ń pariwo, tó bá jẹ́ pé ọwọ́ mi ló wà láti fún wọn ni, màá kàn rọra tó bá pò ní pé ọyẹ gbà, Yorùbá nation rí, ẹ lọ́mọ dálẹ̀.
Ọyẹ gbà.
Tó bá jẹ́ pé Tinubu tí wọ́n ní èmi ló kàn, kápọ̀wọ́ mi ló wà ní Tinubu, bàbá ẹ má wulẹ̀ dára ẹ láàmú, ẹ gbà, ẹ lọ jẹ president.
Ẹgbẹ́ kínní wa. Yes, kò sí lọ́wọ́
Kápẹ́ ti Sowore ní ẹ̀gbọ́n Sowore, ẹ̀yin náà fẹ́ jẹ kínní yàbí àpò mi kínní yẹn wà, ọyẹ gbà. Bọ́ tíbi tá à ń lọ ni pé ní ìlágbára lórí ọ̀rọ̀ Nàìjíríà.
Nàìjíríà dẹ̀ ti bàjẹ́ jìnnà. Tó jẹ́ pé ó ti jìnnà.
Ọ̀nà Nàìjíríà dẹ̀ ti jìn. Ibi tá a wá ń lọ ni pé àwa ò lè sọ pé ẹnìkan lè ṣe àbí kò lè ṣe.
So come and get wa wrong.
Àwa ò decide, a dẹ̀ conclude pé ẹni báyìí ló lè ṣe.
Ṣùgbọ́n oníkálukú, DJ Babs sọ pé lọ́dọ̀ ti tàwọn, Yorùbá Nation là ń gbàgbọ́ pé ó lè ṣe. Ẹ̀gbọ́n Attitude, àwọn náà sọ pé ìgbà tán wò kí tán wọlé o, wọ́n làwọn rí i pé Sowore ló lè ṣe.
Sowore ló lè ṣe.
So la fi sí ojú òpó lẹ̀ pé lápá ọ̀dọ̀ ti yín náà, ta lè gbàgbọ́ pé Ó lè ṣe kinní yẹn?
ó lè ṣe o.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́, àbí kílẹ̀ òpó lè jọ náà báyìí. Ẹ kúrọ̀lẹ́ sà. Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Hello, Mr. Quadri.
Yes sir.
Ẹ kú ọ̀lẹ́, kú ètò sà.
Àwa nìyẹn sà. Hello.
Ní bàjẹ́ fún yín sà.
Àwa nìyẹn ní ṣókí.
Hello, mò ń bá yín sọ̀rọ̀.
Ní ṣókí, ẹ bá wa dá sí sà.
Yeah. Àwọn oníyàn kan tá a fẹ́ dá sí, a fẹ́ yẹ ká fẹ́ kí àwọn èèyàn wa tó wà studio náà ní pé kí wọ́n ní sùúrù fún gbogbo wọn.
Ok, ẹ ṣeun.
Kó ṣe lọ náà, Tinubu ó wọlé pẹ̀lú ògo Ọlọ́run 2023. Yorùbá Nation later. Kí wọ́n fara, kí wọ́n má bínú o. Kí wọ́n má bínú, tó bá dẹ̀ bínú wọn wá.
Ẹ̀yin náà ẹ sọ opinion tí yín náà ni, kò sí wàhálà.
Àbínú sí yìí. Bó ṣe rí lójú yín náà ni.
Bá bá mi Nàìjíríà yẹn wá nà mí, Tinubu ló máa wọlé ẹgbẹ́ ẹ̀kọ́.
Ẹ̀gbọ́n, hello sà.
Àwọn ọmọ yóò tí gbélé.
Hello sà, hello sà.
Ẹ ló mọ̀ ń gbọ́ yín sà.
Ẹnìkan ò tiẹ̀ lè lẹ́nìkan. Ṣé bí tẹ́ ń sọ ni pé lápá ọ̀dọ̀ tí Tinubu ló lè ṣe, àbí?
Lápá gbogbo wa Nàìjíríà.
Gbogbo wa kọ́, lápá tí yín ni.
Ṣé ẹ mọ̀ pé
Àwa youth.
Ṣẹ́rí youth tó wà lọ́dọ̀ yín yẹn pé youth o.
Kílẹ̀ pé?
Àwọn youth tó gèètì nìyẹn àti mọ́rú wọn. Àwọn youth tó gèètì lẹ́yìn tó wà lọ́dọ̀ yín ti bá yín sọ̀rọ̀ yẹn ti set àwọn tẹ́ni.
Lẹ́tì àwọn tẹ́ni.
Wọn ò lẹ́fídẹ́ǹsì kankan ní.
Ok.
Sẹ̀rá wa youth set àwa tóbi amúsàn, àwa mọ́ra wa set àwọn.
Kò sí wàhálà.
Ẹ ṣe gan, adúpẹ́ lọ yìí o.
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ ṣe gan sà. Ẹ dákun, ó tiẹ̀ yẹ ká fọ̀rọ̀ ìpanu díẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ rí sí Ọ̀rọ̀ tẹ́ni tí ẹ tiẹ̀ sọ yìí, ọ̀rọ̀ tẹ́ sọ lórí ẹ̀jẹ̀ àgbé kọ́ọ̀lù ẹ̀yọ̀ kan yìí.
ọ̀rọ̀ tẹ́ni?
Tá a bá ti gbé kọ́ọ̀lù kan yìí, á wà lọ sórí ọ̀rọ̀ tẹ́ni ọ̀hún gan pé social media ti kún fọ́fọ́. Ẹ ló sà.
Hello, ẹ̀kọ́ rẹ̀ sà.
Ẹ kúrò lẹ́sà o.
Ẹ Prince Adédàmọ́lá ló ń sọ̀rọ̀ ẹ.
Prince Adédàmọ́lá.
Gbọ́dọ̀ sí pé wà.
Heritage.
Prince Adédàmọ́lá Heritage.
Alhaji ẹ̀kọ́ rẹ̀.
Yes sir, ẹ bá wa dá sí sà.
Èyí lọ fẹ́ fún dá sí gan bẹ́ẹ̀.
Ẹ gbogbo tẹ́ ẹ ti gbọ́, ìwúlẹ̀ fẹ́ dá sí ń bẹ̀ sà.
Àkọ́kọ́ náà jẹ́ fún tọ́kọ́ dá sí ti Lẹ́kì tó gèsè yẹn.
Ok, ẹ jọ, ẹ bá wa kún bí ariwo yẹn kán lè gbọ́ yín dáadáa o.
Mo yí rédíò wọn sílẹ̀.
Ẹ ń pariwo náà. Ṣé ẹ gbọ́ mi?
Àti ń gbọ́ yín sà, àti ń gbọ́ yín sà.
Ẹ̀yin mọ̀ pé ọ̀nà ọjọ́ ọ̀nà ọ̀run ni.
Ok.
Kò sọ́sibú tó sọ pé ìtútù náà ṣe fẹ́ gbàgbé lẹ́nu ẹni.
Ta nìyẹn?
Ìyẹn lẹ́nu ta ni sà?
Ẹni tí tó sọ pé ìrànlọ́jọ́ ìlú Lẹ́kì tó gèsè.
Ok, mo gbọ́ yín sà.
Òun náà ní fámìlì tó ń bọ̀. Kò dẹ̀ pọ́sibú kápáyàn jáde tó sọ pé apààyàn ni mí ò pààyàn o. Kò pọ́sibú. Nǹkan tó máa sọ náà ló ti ń sọ yẹn. Torí ibi tóun ti rí tọ́wọ́ kọ́bọ̀ nìyẹn.
Bọ̀tẹ́ lọ sà.
Mò ń gbọ́ yín.
Ìgbà tí MC wà rò bẹ́ẹ̀ yẹn pé ibi tó ti ń rí tọrọ kọ́bọ̀ nìyẹn, táwọn dẹ̀ ti sọ pé ẹnìkankan ò kú, kí ló wá dé táwa rí ẹnìkankan kó wá jáde kó takú MC pé ọ̀dà o, èèyàn tòun kú o?
Àwa tá a sì ń jáde fún Yorùbá ni ṣùgbọ́n wọ́n wá bọ́ ṣe fẹ́ pa wá. Ká má sọ pé ẹni tó fẹ́ sọ pé ètí tòun tó èèyàn lè ti kàrí ẹ̀yẹ fún ara ẹ̀.
Aha. That is it.
Ó kàrẹ̀ ẹ̀yìn. Àmì ẹgbẹ́ mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá kan tó sọ̀rọ̀ lẹ́gbọ̀n pé òun ṣe kí bóyá ká pín lókàn pé ká dìbò fún èèyàn kan àbí èèyàn kan. Tá a bá máa wo éèjì bàbá yẹn bọ́yẹn sọ̀rọ̀ yẹn, wọ́n ti máa wọ 60 something.
Yes.
Ok.
Láti ìgbà táwọn ti wá ṣẹ̀lẹ́sọ̀ yẹn, láti ìgbà táwọn ti gbòmìnira láti 1960, a celebrate 62 ní year yìí.
Bẹ́ẹ̀ni.
Pé nǹkan wo làwọn ti yà sí point ní time tí wọ́n kọ́ sí wọ́n lọ sí ìlú ẹ̀kọ́ ọ̀fẹ́ ayé lọ́wọ́, something like that. Àǹfààní táwọn jẹ́ ń gbà yẹn, táwọn ọmọ táwọn bí tó jẹ́ ní tẹ́tí ìgbà wà yìí.
Àbí?
Wọn ò jẹ́ bí pé tó máa ní kán tí wọ́n ti dìbò yẹn, wọ́n ti fẹ́ fi àwọn ọmọ wọn. Àwọn ó pọ̀ sí tó jẹ́ overseas làwọn wà bọ́ yẹn sọ̀rọ̀ yẹn.
Amẹ́ríkà náà ti pé wọ́n làwọn wà lamẹ́ríkà.
Ẹ̀hẹ̀, kò sí gbogbo family wọn ni wọ́n lè pè lọ sí Amẹ́ríkà. Tó bẹ́ẹ̀ ni kò fẹ́ sí yà ń jẹ́ ní family wọn ni. Táwọn ti sọ pé kán lọ dìbò. Èèyàn mélòó wà wọ́n hàn nílé tó yá gbogbo yẹn. Ó pọ̀ sí wọ́n lè pè gbogbo family wọn lọ Amẹ́ríkà yìí. Ó bá jẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ará àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì lọ́wọ́ Tàbí tó ṣẹlẹ̀ sáwọn tó lọ pa ńgẹ̀gàn tó ṣẹlẹ̀ sínú fámìlì wọn ní sọ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Irú ọ̀wọ̀ máa ẹ̀ ń sìn báyìí.
Ok. Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín sà.
Wọ́n lẹ́ni tí wèrè bá pa ìyá ẹ̀ tó bá rí.
Mẹkáníìkì ó máa jápa ni o. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni sà, adúpẹ́ lọ́wọ́ yín sà. Yes sir.
Bẹ́ẹ̀ bá ti délé, ẹ bá mi kí màmá mi o.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kúrọ̀ lẹ́ o, ẹ kúrọ̀ lẹ́, ẹ kú ètò, Aláàjì.
Yes sir, yes sir.
Láti New York mo dín pé ní Bronx ní New York.
Láti Bronx ní New York lamẹ́ríkà.
Ní mo dín pé.
Ní ṣókí, èwo lẹ fẹ́ bá wa dá sí bẹ́ẹ̀ sà?
Ẹ ṣe rí MC Olúọmọ.
Hello sir, hello sir.
Mo ní MC Olúọmọ, tí wọ́n bá fẹ́ káwọn èèyàn gbà wọ́n gbọ́, kí wọ́n fi àwọn ọmọ wọn tí wọ́n ń bẹ l'Amẹ́ríkà ń bí báyìí.
Kó fi ránṣẹ́.
Búra, wọ́n fi búra, tí wọ́n bá lè fi búra wípé ẹnìkan kò kú ní tollgate, so àwọn èèyàn wà gbà wọ́n gbọ́. Sọ̀rọ̀ mi yẹn.
Ó yé mi, mo gbọ́ yìí.
Àwọn tí wọ́n sọ pé Tinubu ní kó wọlé 2023, ọpọlọ wọn ó ti yòrò. Ẹ má bínú pé mo bú wọn.
Ẹ tiẹ̀ wá ti Ẹ ti ń gún wọn náà.
Ọpọlọ wọn ti yòrò. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun bàbá, ẹ máa gbọ́ mi. Ebi tí wọn bá ṣòwò kan tí ò bá péyàn, ebi yẹn máa ṣòwò míì.
Ó ní youth ní youth ní.
Téèyàn bá ṣòwò kan Téèyàn bá ṣòwò kan tó bá jẹ gbèsè, yóò padà ní èyí tó ṣòwò yẹn padà. Ìgbà tí a try APC ọdún 8 tí ò wá pé wa, àbí téèyàn bẹ́yàn bá sájì inú kòtò, tó bá jí, tí wọ́n bá yọ inú kòtò, tí ó tún lọ jí inú kòtò náà ni. Ah, tí Yorùbá tá a bá lè dìbò fún Tinubu, ìmẹ́rin tó gọ̀ ní ayé tó ìran Yorùbá. Tá a bá lè dìbò fún Tinubu, ìmọ̀ràn tó gọ̀ láyé yìí tó wa, nítorí pé Tinubu tá à ń rí yìí kò lè ṣe nǹkan kan. À ń tẹ́ra wá jẹ, kò lè ṣe nǹkan kan. Ọkàn wa jẹ́ pé oníyà ni ó jẹ tó pọ̀ nù ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kìíní bẹ́ẹ̀ ni.
Kí wá ní
Wọn ò sí Nàìjíríà, wọn ò sí. Ọkàn jẹ́ pé ìyá mi ń bẹ́ńbẹ́, ìyá mi ń bẹ́ńbẹ́, bẹ́ẹ̀ ni mo sì láwọn mọ̀lẹ́bí ń bẹ́ẹ̀ tó kàn dùn mí nù. Tó bá jẹ́ pé gbogbo mọ̀lẹ́bí mi bí wọ́n wà ní ọ̀bá dùn wọ́n mi pọ̀ jù. Wọn ò mọ̀ pé kódà training ní exercise ní kílókọ̀ ẹ̀ ti Buhari yìí o.
Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run ò ní ìmọ̀ rẹ̀. Tí wọ́n bá lè gbé ìjọba fún Tinubu, ah, ẹlòmíì ò rí tákàdá nílẹ̀ yóò pè lówó. Ah, ọ̀sẹ̀ yẹn mọ̀ kì í sì mọ̀ sẹ́ o, kì í sì mọ̀ sẹ́ o, ẹ jẹ́ pé mọ̀ sẹ́ pé reality mọ̀ ń sọ o, reality mọ̀ ń sọ o.
Kí wá ní way out?
Sẹ́ẹ̀rì.
Kí lẹ rò pé lè jọ náà àbáyọ sà?
Bàbá tó ọpọlọ ti kú, kò sí nǹkan kan mọ́. Ẹ rí bí Tinubu máa ń sọ̀rọ̀ ni, ọ̀rọ̀ gan kò lè sọ̀rọ̀ dáadáa, ohun yẹn gan ò jáde gan dáadáa. Ṣé ni yóò fi rule Nàìjíríà?
Kí lẹ rò pé lè jọ náà àbáyọ sà?
Ọ̀nà àbáyọ, Yorùbá nation ni o.
Ah, ó dẹ̀ ń ṣe hùn bí gbà bí èkó ọ̀nà tẹ̀lé.
Ẹ jẹ́ rí ọ̀nà àbáyọ Yorùbá nation, àbí ká padà di region government tá à ń lò nígbà tí wọ́n fi gba òmìnira, n tó lè pé wa nu.
Constitution yẹn.
But regional tẹ wá ń sọ yẹn, ṣé ẹ mọ̀ pé president kan náà ló máa ṣe ti regional yẹn? Ta lẹ wá rò pé lè jẹ́ president tó fi lè
Àwọn èèyàn lágbára president, ceremonial president ní eléyẹn, ceremonial ni wọ́n. Premier ẹ ẹ ẹ bó ṣe pé premier, àwọn bó ṣe pé governor regional yẹn, àwọn ni wọ́n máa lágbára.
Bẹ́ẹ̀ni.
Níta bá láṣẹ ní region tàwa.
System of government yẹn
Sọ̀rọ̀ mi yìí, àwa lè ṣe, àwa Western region, àwa lè ṣe free education. Àwa lè Western region, àwa lè ṣe free education. Káwọn tí wọ́n bẹ ní East, káwọn máa ṣe free education.
Bẹ́ẹ̀ni,
Sọ̀rọ̀ mi yìí, bó ṣe rí gángan nu.
Ẹ ṣe gan.
N tó lè pé wa nu.
Ẹ ṣe gan ni.
Àwọn tá à ń bá lọ báyìí, tá a wá ní Tinubu kan, Tinubu ò lè ṣe nǹkan kan. Àwọn ní pálíámẹ́ǹtì, senator ní senate, wọ́n pọ̀ jù wá lọ. Ní House of Representatives, wọ́n pọ̀ jù wá lọ. Ẹ wá sọ fún mi bẹ́ẹ̀ ṣe fẹ́ rí ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ má jẹ ẹ Yorùbá, ẹ má jẹ àṣẹ bí i pé ọpọlọ wa ti yòrò, ọpọlọ wa kò yòrò.
Ẹ ṣé gan ni sir.
Ntàjẹ, ẹ má jẹ ntàjẹ kọ́gbọ́n jù wá lọ o.
Ẹ ṣé.
Ntàjẹ, ẹ má jẹ kọ́gbọ́n jù wá lọ o.
All right sir.
Yorùbá.
Ẹ ṣé gan sir.
Tó bó ṣe rí gangan nù.
Ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ bá ti délé, ẹ bá mi kí màmá mi o.
Hello, ẹ kúrọ̀ lẹ́ o.
Hello, Mr. Hamzat Alhaji Rada.
Yes, anyone kódà bẹ́ẹ̀ pàbúrò mi Hamzat náà, ó lọ bẹ́ẹ̀ náà.
Ẹ kú ètò.
Ní ṣókí sà.
Ẹ kú kó lè da.
Yes sir.
Ojú ò ní tì yín o.
Èwo lẹ fẹ́ bá wa dá sílẹ̀? Yes sir.
Ẹ ṣe àwa náà kí.
Ẹ À ń sọ àwọn ló kàn, àwọn ló kàn. Iye tó ń bá lọ yẹn, wọ́n máa kàn wọ́n mọ́ gírí àbí bí wọ́n ṣe kan Jésù, because ibi tó ọ̀rọ̀
Jésù ò tiẹ̀ wá contest fún president.
Àbí?
Ẹ jẹ́ ṣebí gbogbo ń pariwo, ó ń tẹ̀lé ẹ kíní kan ló kàn láago mélòó, lọ́mọ ọdún mélòó, ẹ ọpọlọ ẹ̀ ní wọ́n fẹ́ ṣe. Anyway, bátìrì tó chájì, ó ti fẹ́ jó tán, máa tó ọ̀sẹ̀ 2 ní ìsìn, ẹ̀ máa tún gbọ́ wọn tún ti travel, wọ́n máa tó wá sí UK.
Kí lẹ wá rò pé ó lè jọ náà àbáyọ lórí ọ̀rọ̀ Nàìjíríà?
Ọ̀nà àbáyọ níbi tá a bá dé yìí, Yorùbá nation going back at all, at all.
Thank you.
We've had enough. Ó ti tó gẹ́lẹ́, ó ti tó. Tí wọ́n ní òrìṣà bó ṣe gbè mí, bó lè gbè mí, fíbílẹ̀ bó ṣe bá mi gẹ́lẹ́ sọ pẹ́pẹ́ ìdájì náà kọ́níkàlùkù ló ń lọ ẹ.
Ok.
Ìyá yẹn ti pọ̀.
Ó serious.
Ẹ ṣe wẹ́ pé.
Ẹ ṣe àdúgbò lọ́wọ́ sọ.
All right, sir.
Nàìjíríà lágbára.
Ẹ bá ti délé, ẹ bá mi kí màmá mi o.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ o.
Hello, sir.
Yes, sir.
Ẹ kúrò lẹ́ o, Mr. Quadri.
Yes, sir.
Láti Nàìjíríà ni o.
Ẹ bá wa dá sí ní ṣókí.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́ náà.
Àwa nìyẹn, sir.
A ti sọ ní gbogbo ìgbà, a ti pè sórí ètò yìí rí láì mọye ìgbà rẹ̀ ti sọ oríṣiríṣi. Kọ́nà ọjà akọ̀ wá sọ náà ni.
Ẹ tún bá wa sọ tè, ẹ tún bá wa sọ tè ní.
Ẹ ṣe, ẹ kú fẹ́ wa.
Mo kí àwọn èèyàn mi tó wà lórí ìjókòó.
Àwa náà kí
Same to you o. Àwọn náà kí yín o.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo.
Ọyẹ, ẹja jókòó dáadáa, ẹja jókòó dáadáa. Ọ̀nà àbáyọ kan ṣoṣo, ọ̀yá.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo, solution kan ṣoṣo tá a ní tí ò ní ọgbọ́n, tí ò ní àlùmọ̀kọ́rọ́ yìí, òun ní ká gba orílẹ̀-èdè wa o, ká lọ sí Yorùbá nation.
Thank you. Ẹ ṣe, mo dúpẹ́.
Ẹ̀rù jẹ́ ti bà mí.
Ẹ wò ó, ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a ní nìyẹn o. Ṣùgbọ́n bí gbogbo àwọn bàbá wa, àwọn ọ̀jọ̀gbọ́n ṣe ń gbìyànjú tó pé kí a lè bọ́ lóko ẹrú yìí, àwọn olóṣèlú yìí wọ́n ń sabotage effort wọn. Àwọn ìjọba Nàìjíríà yìí náà wọ́n ń gba oríṣiríṣi ọ̀nà, àwọn tó ń jẹ nínú wọn Nàìjíríà àti àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ ká bọ́ lóko ẹrú nìkan.
Thank you.
Èèyàn díẹ̀ ni wọ́n o. Ṣùgbọ́n ṣe rí nínú àwọn tó ń ṣe rí bàbá olóṣèlú tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ máa ń gbé wá yẹn, ẹ́ ní inú ẹ̀, inside deep heart, òun náà mọ̀ pé Yorùbá nation ní ọ̀nà àbáyọ o. Iṣẹ́ tó gbélé lọ́wọ́ ló kàn ń ṣe. Gbogbo ẹni mo fi sọ yẹn fún yín. Gbogbo àwọn olóṣèlú tẹ́ ẹ rí tó ń sá kiri tọ́jọ́ ọmọ Yorùbá yẹn, tẹ́ ẹ bá wọ yàrá tó bá kọ̀ ẹ̀yà tí wọ́n nà wọ́n, wọ́n á sọ fún yín pé Mr. Quadri, ọ̀nà àbáyọ ni pé ká gbòmìnira. Tí wọ́n bá wá sa gbogbo ọgbọ́n, tó bá sa gbogbo ọ̀nà, tí ò bá bọ́ sí, kó dá padà sí regional system láyé báwọn bàbá Awólọ́wọ̀ ṣe ṣe. Láti ibẹ̀ yẹn lọ, tabari yẹn gbà á gbàbẹ̀ wọlé sí Yorùbá nation, ó máa fast.
Ẹ ṣe gan ni, mi ìfẹ́ kójú bẹ́ẹ̀ lọ, ẹ má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ.
Ọ̀nà àbáyọ nìyẹn.
Ẹ ṣe gan ni sà.
Bẹ́ẹ̀ bá ti délé, ẹ bá mi kí màmá mi o.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀ lẹ́ sà.
Hello sir, ẹ kú ètò sir.
Àwọn èèyàn ti sọ oríṣiríṣi o, èwo lẹ́yìn fẹ́ bá wa dá sí ń bẹ̀ o?
Hello, ẹ kú ètò sir.
À ń gbọ́ yín, ṣe ń gbọ́ mi sà?
Hello.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹ mo ń gbọ́ yín clearly báyìí.
Mo láwọn èèyàn ti sọ oríṣiríṣi, èwo lẹ́yìn fẹ́ bá wa dá sí sà?
Àní ẹ pé ẹ kejì mi kan tó ẹjú kejì mi tó wà lọ́dọ̀ yín ní youth làwọn fẹ́ ká dìbò fún. Wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ pé ta ni youth nínú gbogbo àwọn tó contest.
Ọ̀ya.
Ṣòwòrẹ́ ni, Ṣòwòrẹ́
Ṣé ẹ máa mú ebi wọ́n ti ní kẹ́ stop kíní tẹ̀ ń mú yẹn tẹ́ bá fẹ́ jáde.
Wọ́n ní
Àmú kankan.
Wọ́n láwọn ò mú nǹkan kan o.
Ẹ ti Okay.
Ẹ bá a sọ fún wọn o.
For the argument sake, for Sowore 50, kí ni Sowore, má bínú o.
Àwọn ò tí dàgbà ju àti wọ 60, àdẹ̀ tí wọ 70.
50.
Àní 50 kí ni?
50 something.
Ẹ ṣe 50 something.
51 ni.
30 kí ni bàbá Ọbásanjọ́ ní 79 tí wọ́n ṣe president.
Aha. Ẹ bá a béèrè lọ́wọ́ wọn o.
Kí lẹ fẹ́ fàyọ sà?
Kí ni point yín sà?
Ṣe anybody tí bá ń parọ́ fún wa pé ẹnìkan ti old, ẹnìkan sick, ẹnìkan ṣe kinní kan pé torí ẹ̀ ká má dìbò fún òun tọ̀, ohun tí tóun ní ọjẹ́ ní wá kiri, Ọlọ́run sì ní jẹ́ ohun tí gbogbo ọjẹ́ kó jẹ́ àpàdé ohun tí ó jẹ wá.
Àmì o.
Kọ́nà.
Kó bá wa tún Nàìjíríà, kó bá wa tún tò.
Ah, olórí àdúrà.
Kò sẹ́ni tí ò yẹ kó, kò sẹ́ni tí ò yẹ kó ti yí bó ó ti rí bó ṣe rí, but Yorùbá wa nation wa ń sìn kò lè tí ì bọ́ sí báyìí, àmọ́ pé yẹn á máa ṣe létà. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n lórí oníyèjì tí wọ́n ń sọ yẹn, wọ́n kàn ń tẹ̀ wá ní gbogbo àwọn 18 tó wà aspirant lọ́wọ́, old age ní gbogbo wọn. Nígbà tí gbogbo wọn ti wá jẹ́ old age yẹn, à sí kíni à lọ́pṣọ̀n dájú pé ká dìbò fẹ́ni tó mọ̀ sí inú gbogbo wọn tó jẹ́ Tinubu lọ. So,
Ibi tẹ́ ń bọ̀ nìyẹn.
Ibi tó ń bọ̀ nìyẹn, ibi tó yà
Ibi tí mo wà nìyẹn, mo tiẹ̀ ti wà ń bí ọ̀rẹ́ ní kété pé bẹ́ẹ̀ ni ń bọ̀.
Ah, ah.
So kẹ́nìkan kan má tàn wá, ẹni tó jẹ́ Peter Obi 62 ní tó bá parọ́ fún wa pé Tinubu ti dàgbà, òun náà ti dàgbà. 79 lọ́básanjọ́, 29 lọ́ba, 39 lọ́básanjọ́ nígbà tó fi ṣe president, 38 ní Gowon nígbà tó náà fi ṣe president àkọ́kọ́ ẹ̀ tó ṣe. So ìgbà tí tiẹ̀ kínní náà wà ní controller of custom, ìyẹn Àtíkù.
Àtíkù.
38, ìyẹn Àtíkù gbà láìpẹ́ náà fi ṣe controller of custom, 38 ní. So gbogbo wọn young young age wọn, wọ́n ti fi ṣe nǹkan gidi kọ́ mọ́ kẹ́nìbọ̀dì má wulẹ̀ wá ń tà ń sìn pé òun fẹ́ máa fi age deceive wa, a lè gbà. David Mark was 38 nígbà tó fi ṣe gómìnà Niger. Ẹ lọ check record ẹ̀. Anybody tó bá bọ̀ bá sọ fún wa pé nìkan dàgbà jù torí ẹ̀ ká má dìbò fún èpè ló yẹ ká máa ṣẹ́ fún àwa tá a jẹ́ youth. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, 42 ni mí, yìí tí ì ra mọ́tò, yìí tí ì kọ́lé.
Ẹ máa rà, ẹ máa rí ẹ máa rà next month, ẹ máa rí.
Gbogbo àwọn tá à ń
Ebi Tinubu ló ń bọ̀.
No, lẹ́tùn wọn tí ò lè bọ́ sí ẹ má tẹ má tẹ.
Hello sir.
Tí wọ́n wá ń ta yìí. Ẹ bàbá.
Ṣé ẹ gbọ́ pé ẹ gbọ́rọ̀ rí tí wọ́n sọ pé ilẹ̀ àánú Olúwa ò kì í sú ni?
Ilẹ̀ àánú Ọlọ́run Èṣù pẹ̀lú ògo Ọlọ́run, mo mọ̀ pé ó lè pọ́sibú. Èmi náà mo mọ̀ pé ní jókì máa ta ni.
Jókì máa ta Lọ́la.
Kódà Ọlọ́run lè jẹ́ ó ṣe é ṣe lọ́la. Irú ẹ̀ bá sọ̀rọ̀ yín sí, ẹ lè pè mí sí pé kí n fọwọ́dù orúkọ mi.
Ọ̀la ti yájú.
Mo bá ti pè yín ní táìmù.
Ọ̀la ti yájú bíi tọ̀la kọ́là ń sọ ọ̀la báwo ilẹ̀ ti sú ọ̀rẹ́ yìí.
Mo pè é òkè lápẹ̀rẹ́ sí, mo pè é ńjọ́ kan nínú àwẹ̀ tẹ́ni kí n send account number mi, ẹ̀dẹ̀ send mi ₦2,000, mi ìdẹ̀ fọkàn sí.
Ẹ̀ẹ́, mo send ẹ̀.
Yes.
Ah, ó parí.
Kódà ẹ sọ fún mi jọ́ ẹ pé tí n bá ti rà láti mi gbọ́dọ̀ kọ́ tiẹ̀.
Ẹ dẹ̀ wàhálà látàbí.
Mo dẹ̀ rà láti kí n tó pè yín.
Ah, ó parí, ajẹ́pà àti gbé, ẹ máa lọ.
So Ní ilẹ̀ àánú Ọlọ́run Yéṣu, kẹ́lẹ́ bá mọ̀ pé ẹ̀yin gan ilẹ̀ àánú Ọlọ́run Yéṣu yẹn ó ti ṣẹlẹ̀ lára yín rí.
Ẹ máa lọ gbà yẹn. Ọ̀dà, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ tún ti ń kàmpé fún mi ni àbí kí wá jẹ gọ́fúnà ni?
Àbí.
Wà láì tọ́lọ́run ẹ máa bọ̀ wá o, tọ́lọ́run ti rọrùn mo lè torí.
Àbálájì ló kàn ní.
Àbẹ́mi ló kàn ní.
Àbálájì ló kàn ní.
Ẹ má gọra yín o, ẹ má jẹ́ anybody ọ̀tàn yín pé ẹ lè ṣe o, ẹ má gọra yín o.
Ẹ wo, ẹ jẹ́ jókòó mi.
Ẹ ní àjọ mọ́
Ẹ jẹ́ máa jẹ́ wo mídíà, ẹ jẹ́ máa jẹ́ wo mídíà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run á dẹ̀ máa ṣe ní, Ọlọ́run máa fà àlùbáríkà sí fún yín.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wò, eléyìí tá à ń sọ ó dùn. Tí mo bá ní kí n fi call lẹ̀, wọn ò ní já sọ nǹkan kan.
Níjà sọ bẹ́ẹ̀.
Aláìtàlá, wọn ò ní já sọ nǹkan. Ẹ̀yin DJ Babs J.
Bàbá.
Ẹ jẹ́ n wá sọ́dọ̀ apá ọ̀dọ̀ ẹ̀yin Yorùbá Nation. Wọ́n láwọn èèyàn yẹn máa ń bínú jù. Mo á bi ẹ́ pé kí ló dé tán fi ní ọmọ bínú. Wọ́n wá ṣàlàyé ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lánàá fún mi. Wọ́n láwọn èèyàn yìí kan ń lọ ní bóyá náà sẹ́yìn ní àbọ̀ náà, bóyá náà oògùn àbọ̀ náà sẹ́yìn ṣá. Wọ́n ní wọ́n ń lọ pé wọ́n wá gba àdúgbò àwọn ibi bárí àwọn sójà kan, wọ́n náà gbàbẹ̀ kọjá. Wọ́n láwọn sójà yẹn wá sọ fún wọn pé kán ṣí sticker Yorùbá Nation tó wà lára mọ́tò wọn kù. Wọ́n ṣá fà lọ, wọ́n fà bọ̀. At the end ṣá, àwọn sójà yẹn sáfà gidi ṣì kìíní yẹn kúrò. Mo wá lérò pé nígbà tí wọ́n lọ, wọ́n láwọn tó wá jẹ́ àwọn agitators ní area yẹn, wọ́n náà wá ya padà, wọ́n wá bínú bá àwọn sójà pé kódà gan Ọlọ́run ló ní káwọn sójà ní sùúrù pé wọ́n fẹ́ bá wọn jà ní. Sójà gangan fẹ́ cock ìbọn báyìí, ẹ̀rù tiẹ̀ ń bá àwọn èèyàn pé ṣé wọn ní bẹ̀rẹ̀ tí wọ́n sọ pé wọ́n tún ti pa àwọn Yorùbá Nation báyìí. Ṣùgbọ́n Ọlọ́run fún àwọn sójà yẹn ní sùúrù. Ojú wo lẹ fi wo pé tí àwọn kan bá ní kẹ́nìkan ṣí sticker Yorùbá Nation pé kán náà fẹ́ lọ yaba onítọ̀hún, ojú wo lẹ fi wò ó?
Alhaji, mo tiẹ̀ like issue yìí.
Ẹ like issue yẹn?
Mo like issue yìí gan. Lẹ èmi náà rí kinní yẹn tó circulate lórí social media. Mo dẹ̀ wò, bẹ́ẹ̀ ni, mo dẹ̀ wò, mo farabalẹ̀ wò, mo rí bó ṣe lọ.
Ẹ̀yin náà rí lánàá?
Àmọ́ ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wa, ká kọ́kọ́ mu ní wípé ibo ni issue, ibo ni incident yẹn ti ṣẹlẹ̀? That's orí ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, but wọ́n ní nǹkan táwọn sójà sọ fún wọn ni pé àsìkò Yorùbá Nation ò tí ì tó.
Àsìkò Yorùbá Nation ò tí ì tó, àbí? But Wọ́n lè máa ta sticker kọ́ máa force àwọn ọmọ oní kẹ̀kẹ́ márúwá kọ́ máa gba sticker Tinubu by force nílẹ̀ Yorùbá tó jẹ́ Èkó. Tọ́wá ń gbà yẹn, tọ́wá di pọ́ǹkì pé rọ́ ni kìnnìkan kìnnìkan. Wọn ò lọ sọ pé kọ́ máa force àwọn èèyàn láti máa ta sticker fáwọn èèyàn, but ẹni ẹlẹ́ni tó ń lọ tó lẹ in tó wù ú tó lẹ̀ mọ́ mọ́tò tó jẹ́ Yorùbá Nation lòun lẹ̀ mọ́ mọ́tò. Ṣé ẹni tó sọ pé Yorùbá Nation yẹn ṣó bá mi jà? Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ tó wa mọ́tò bá mi jà.
Ẹ kò bá mi jà. Kí ni army ṣe máa ní kó yọ ohun tó wà ní ok? Tó bá jẹ́ pé prophet kan ló lẹ̀ mọ́ bẹ́ẹ̀, ṣó máa ní kó yọ? Tó bá jẹ́ pé àfa ẹ̀ sticker àfa ló lẹ̀ mọ́ bẹ́ẹ̀, ṣó máa ní kó yọ? Ó ti wá jẹ́ nǹkan tó ń kálukú lórí ilẹ̀ bàbá wa. Ẹ wá sọ wípé kò lẹ́tọ̀ọ́ àti ṣe lára mọ́tò mi.
Ok, ẹ ṣe gan. Adé Agbo Adélani, wọ́n ní ọjà Ọ̀dàn ní Ogun State.
Thank you.
Ẹ ṣe gan ni Mr. Adélani.
Nínú Ogun State, nílẹ̀ Yorùbá lọ́tí wọ́n ń pàṣẹ fún wa pé a lẹ́tọ̀ọ́ láti ṣe tó wù wá, but wọn ò lè dán irú ẹ̀ wò nílẹ̀ Haúsá. Ṣé wọ́n máa sọ fún wa wípé nílẹ̀ Haúsá, ṣé wọ́n lè sọ fún Haúsá pé kó padà?
Àmọ́ ṣé rò pé tí ìmúra àjà táwọn èèyàn yín mú yẹn, ṣé rò pé kápẹ́ yẹn sójà náà bá jẹ́ pé wọ́n bínú tán, bá ipa ṣe ń sọ̀rọ̀ yìí, ìta ń sọ ẹ̀kọ́ láàmú máa sọ.
Bẹ́ẹ̀ ni, sójà ló wá wàhálà.
Yọ́ọ́ mọ̀ ti di pé ok,
Sójà ló wá wàhálà because ẹni tó lẹ sticker ẹni tó ta sticker, ẹni tó lẹ sticker mọ́ mọ́tò kò sọ pé òun fẹ́ jà.
Ó dàbí pé ti ta kìíní Bẹ́ẹ̀ ni, wọ́n ló ń kọjá lọ.
Ó ń kọjá lọ. Ẹ ṣe máa ní kó yọ sticker? In tó bá wù mí ni màá lẹ̀ mọ́ mọ́tò mi.
Ok, ẹ Madam Stanley, ẹ dá sọ̀rọ̀ yẹn.
Lára problem tó wà ń bẹ̀ tá à ń sọ náà nìyẹn pé kò sí equality. Reason tí a fi ń wò pé òkè ẹni tó bá máa ṣèjọba Nàìjíríà, Nàìjíríà ti bàjẹ́ débi wípé ẹni tó lè tó fẹ́ tó ready láti ṣe nǹkan gidi fúlù gan kò lè jáde, ẹni tó fẹ́ sòótọ́ kò lè jáde, ẹni tó fẹ́ sọ pé à nǹkan yìí o, báyìí lọ ṣe ń ṣe níbòmíì, ẹ jẹ́ káwa náà gbé wá, kò lè, ọwọ́ ẹ̀ ò lè, ẹnu ẹ̀ ò lè jáde, voice ẹ̀ ò lè lọ sókè, àwọn èèyàn ò ní jẹ́ kó sọ̀rọ̀, wọ́n máa pa lẹ́nu mọ́ ni.
Ó tiẹ̀ ti sọ̀rọ̀, àfi tẹ́yìn ò bá fetí sí.
Ṣé ẹ rí nǹkan tá à ń Ṣòwòrẹ́ ló ń sọ pé ó sọ̀rọ̀.
Ìyẹn ta ni, ta ló sọ̀rọ̀? Ó sọ̀rọ̀ pé kí ni?
Ipe òun lòun òun gangan youth ló lè ṣe sẹ́ youth òun gangan Ṣòwòrẹ́.
Wọ́n ti ní ẹ padà.
Àwọn èèyàn wá ń béèrè pé Pé ṣẹ̀dẹ̀ rò pé èrò máa wà tó máa support Sowore.
Yóò rẹ youth.
Gbogbo tó ń rú yín lójú tẹ́lẹ̀ tẹ́ fi ń support àwọn ẹni yẹn náà lọ́nà ti jẹ́ pé ojú yín tó fi là padà.
Then ọmọ 52 years àbí 51 years ò kì í ṣe youth. Ẹ má jẹ́ ká máa ṣe ojú ìyẹn ò ṣe youth. A rí àwọn countries mi tó yẹ pé 30 something ní.
Ah, president in France.
President France.
Kí ni ká pè yẹn?
30 something.
30 something.
Nígbà tó sọ pé youth lọmọ 50 kíní kan, àti pé ẹni tó sùn sílẹ̀ kan ní kú kan, gbogbo ìyẹn ò tiẹ̀ ń ṣe problem Nàìjíríà.
Ẹ̀yin èèyàn, nǹkan tẹ́mi kàn fẹ́ fààyàn fún yín ni pé lórí ètò yìí tá a pè ní current affairs, àwa ò sọ pé ẹnìkan ló lè ṣe àbẹ́nìkan kọ́ ló lè ṣe o. La ṣe gbé ọ̀rọ̀ yẹn, la ṣe open floor pé kó ní kálukú jẹ́ àmọ́ èrò ọkàn nínú ọ̀rọ̀ èèyàn kan sí èèyàn méjì, á yọ kókó ń bẹ̀. Ẹnìkan tiẹ̀ sọ̀rọ̀, ẹjọ́ tó wà lórí ìlànà kẹ́ hold on díẹ̀, 30 seconds. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní àwọn Yorùbá Nation, ó ní tó bá nìkan dìbò, ó lórí social media lẹ ti lè win. Ó ní tó bá jẹ́ pé lójú ayé ni wọ́n láwọn olóṣèlú máa defeat yín. Mo ní à, àwọn Yorùbá Nation láwọn ti ṣiṣẹ́ jù bẹ́ẹ̀ lọ ni wọ́n dẹ̀ sọ pé tọ́lọ́dún yìí gangan.
Ìyẹn ò ṣe ṣẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́ lè máa sọ gbogbo yẹn, but nísìn tó bá gbé lẹ̀ pé ẹ dìbò fún òṣèlú àbí Yorùbá Nation, kọ́ tiẹ̀ kọ́ try ẹ̀, kọ́kọ́ fún trial.
Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́.
kọ́kọ́ ní trial vote.
Ẹ kúrọ̀lẹ́.
Hello sir, hello sir.
Yes sir.
Ṣe rí, inú mi dùn gan pẹ̀lú ètò tẹ́ gbé sílẹ̀ lẹ́nu. Ọlọ́run á jẹ́ kẹ́mi yín gùn.
Àmín o.
Number one point tí mo kọ́kọ́ fẹ́ mú wá o ní ọ̀rọ̀ brother wa Sowore. Ṣe rí, anybody tó bá sọ pé òun believe nínú Yorùbá Nation, tó jẹ́ olóòótọ́ èèyàn, tó jẹ́ ọmọ Yorùbá, ó gbúdọ̀ commend effort brother wa Sowore lórí ọ̀rọ̀ even the agitators of Yorùbá Nation. Máa yìí, a gbúdọ̀ jẹ́ alábòsí èèyàn tí a bá fẹ́ jẹ́ tó bá yẹ pé ìfẹ́ Yorùbá Nation la nílò tọ́. Sowore lè lọ nípa òṣèlú, ṣùgbọ́n kò fi wálẹ̀ ńgbà tán gbé àwọn èèyàn wa lọ sí DSS l'Àbújá o.
Ẹ ò bá dúró sílé nìyẹn.
Sowore dúró tì wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mo ti pè sórí program yìí lọ́jọ́ kan tí.
Mi gan sí brother wa Hamzat yìí tí mo fáyà program wọn pé because ọyẹ́ náà gbé program Sowore wá, because mo wá jẹ́ kán mọ̀ lọ́jọ́ yẹn wípé Sowore fúnra ẹ̀ ló fi ìbínú sọ pé òun ń ṣe Yorùbá. Kí lóun náà claim tó fi sọ bẹ́ẹ̀? Ó ní pé àbòsí Yorùbá ti pọ̀ jù, so ó fi ìbínú deny Yorùbá. Ṣùgbọ́n nǹkan kan wá yà mí lẹ́nu nígbà tí ọ̀rọ̀ Yorùbá tún wá dé DSS l'Àbújá, Sowore tún ti gbàgbé ìbínú ẹ̀, ó tún dúró tì wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó tún padà mú wa padà bí Yorùbá. So ẹ jẹ́ ká commend effort Sowore, ó ṣe gan. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé lọ́wọ́, àfẹ́ anything Nàìjíríà mọ́. Secondly, nípa ọ̀rọ̀ MC Olúọmọ tí ó ń sọ pé ǹjẹ́ èèyàn kú ní tollgate, ẹ bá wa béèrè question kan. Tí wọ́n bá deny pé èèyàn kú ní tollgate, pé àwọn family àwọn yẹn ń kọ́, tó bá ń pé èèyàn kú, ẹ bá wa béèrè pé òkú tó kú nílé Sunday Igboho, ṣé wọ́n gbé níbo, ṣé wọ́n gbé lẹ́dẹ̀ ní? Fún wọn àpààyàn lé Sunday Igboho, wọ́n dẹ̀ deny ẹ̀ náà. Wọ́n sọ to the extent pé ẹ̀jẹ̀ tán ń wò ńlẹ̀ẹ́lẹ̀ yẹn o, ẹran ni wọ́n pa sílẹ̀, pé ẹ̀jẹ̀ ẹran ni wọ́n pa sílẹ̀. Díẹ̀ ní wọ́n rí àfà, díẹ̀ ní wọ́n rí kí lorúkọ máa ń yí dúdú Ìgbòho. So ẹni tó lè deny òkú toll gate, the same people náà ló deny òkú ilé Sunday Igboho. So alábòsí ni Nigeria government àti MC Olúọmọ. And this very man tí wọ́n ń claim pé ká máa tẹ̀lé yìí, tí wọ́n ń sọ pé ọmọ ẹni iṣẹ́ ìdìbẹ́ bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì, èmi wá máa ń dá padà pé kí wọ́n dá òwe yẹn padà sí orí Tinubu fún rẹ̀, tìtorí wípé nígbà tí ilẹ̀ tí ọjà ń jó, tí gbogbo nǹkan ń ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá, Tinubu ó lọ fi ìlẹ̀kẹ̀ sí di ilẹ̀ Haúsá.
Ilẹ̀ Haúsá, ẹ ṣe.
So ní ìgbà tí wọ́n ní wọ́n pa ọmọ olórí Afẹ́nifẹ́re, Tinubu ní báwo lẹ ṣe mọ̀ wípé Fúlàní ló pa wọ́n? Nígbà tí wọ́n padà fi investigate, tí wọ́n mú Fúlàní jáde pọ́n Fúlàní ló pa wọ́n, wọ́n expect wípé kí Tinubu wá sọ ọ̀rọ̀ ẹnu ẹ̀ padà. Tinubu lock up síbẹ̀. As at about 2 months ago, one month nsìn, ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Tinubu, ó sì ń ṣe Yorùbá náà ní more and more every day. Tinubu ní láti máa sọ pé wọ́n ní wọ́n ẹgbọ́n, wọ́n ní wọ́n ń pa yín, wọ́n ní wọ́n ń pa wọ́n, pé that means mo wá wò pé so ìwọ ò gbọ́ wọ́n ń pa Yorùbá díẹ̀ díẹ̀ lẹ́nìí. Ó ní wọ́n ní wọ́n ń pa wọ́n. So Tinubu sì ń dúró lórí pé wọ́n ẹ̀ sì ń sọ pé wọ́n ń pa yín ni, kò gbọ́, kò kàn anything tó ń ṣẹlẹ̀ sí Yorùbá ò kàn nìyẹn. And nínú gbogbo ọ̀rọ̀ tí Tinubu sọ, ọ̀rọ̀ arrogant person ni díẹ̀ ní eléyìí. Secondly, ẹ sọ pé ẹ fẹ́ wọ́n Nàìjíríà nígbà táwa ń sọ pé a fẹ́ kí Yorùbá pín, ẹ̀yin sọ pé ẹ fẹ́ wọ́n Nàìjíríà. Ẹ lọ wo gbogbo campaign Tinubu díẹ̀ ní eléyìí. Tinubu àti àwọn supporter àwọn ni wọ́n ń dá tribalism sílẹ̀. Gbogbo campaign wọn pátápátá, instead kó máa sọ nǹkan tó lè ṣe fáwọn èèyàn láti fi win ní heart, ó win ní heart ara alẹ́, ó win ní heart ara. In fact, ó ń play hatred lórí Igbo gidigidi. Ó ń jẹ́ káwọn Igbo máa mọ̀ wípé wọ́n ń ṣara Nàìjíríà. Tinubu ti ń prepare wọn sílẹ̀. Meanwhile, the same statement yìí ni wọ́n náà sọ pé you don't believe in one Nigeria. Why tó ń bí àwọn Igbo lẹ́nu?
Àsìkò wo ló sọ yẹn sà? Ìgbà wo ló sọ yẹn?
Tinubu, ah, ẹ lọ wo newspaper, kí lorúkọ ẹ̀ tó jáde ní yí ẹ̀ yẹn. Wọ́n gbé jáde fún yín. Tinubu ti sọ sẹ́yìn. So Tinubu àti àwọn èèyàn ẹ̀, àwọn gángan ò believe in one Nigeria, tí ẹnì gẹ́gẹ́ tẹ́ni ìgbọ́n ṣe pè láti Zamfara pé even Fúlàní ò believe in one Nigeria. Tinubu, àwọn olóṣèlú tàn wá ní àwọn gan ò gba Nàìjíríà gbọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀gbọ́n. Mo yọ point náà. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́yìn sà. Ah, ọ̀rọ̀ pọ̀. Lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, ìròyìn tẹ̀ lọ́wọ́ yàjòyàjò pé wọ́n nílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, wọ́n náà ti fòǹtẹ̀ lù pé kán tún Nnamdi Kanu lẹ̀ o.
Bẹ́ẹ̀ni, a rí gbọ́.
Ìyẹn dàbí ìròyìn tí pé bá a ṣe ń rí briefly náà là ń gbé sílẹ̀ fún àwọn tó wáyé pé wọ́n ti gbọ́ pé ó dà pé Nnamdi Kanu máa gba ìtúsílẹ̀ any moment from now.
Òun wọlé.
Hello sir, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kú ètò máa sá ọ.
Ẹ káàbọ̀.
Ní ṣókí sà, ní ṣókí, kó má pọ̀ jù torí àsìkò.
Ẹ ra sà. Ẹ wo, Tẹ bá ti nínú irú ètò yìí, ẹ nídìí àwọn doctors lórí ètò yìí, torí àwọn ọpọlọ àwọn kan wà tó jẹ́ pé ó nídìí test. Bóyá depression Nàìjíríà ti yí ọpọlọ ẹlòmíì, ẹni yẹn àwọn yẹn wà mọ right yàtọ̀ sí wrong mọ́. Sir, ẹ jọ, owó ìtàn mo fẹ́ pa mi, ẹ má bínú o.
Ẹ pa.
Mọ̀ pé ó possible káwọn èèyàn kéèyàn máa ṣìnà, kódà máa mọ̀ pé òun ṣì ọ̀nà, kó rò pé òun wà lọ́nà.
Kí ló tẹ́ sọ bẹ́ẹ̀?
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
À ń gbádùn yín, sà.
Ṣé ẹ rí gbogbo àwọn tó believe lórí Tinubu ni o, Obi ni o, Sowore dáa, Sowore is a nice man, but Nigeria government, Nigerian as now, àwọn cabal wọ́n ju Sowore lọ.
Á dáa fún yín.
Wọ́n dẹ̀ ní jẹ́ kí Sowore di president.
Point wa nìyẹn.
Náà gbọ́ mi sà.
À ń gbọ́ yín.
So anybody, ọmọ Yorùbá, àṣẹ Yorùbá, tó o bá ti tó ṣe ń believe lórí one Nigeria, tó o believe lórí next year election, tó o sì believe nígbàgbọ́ lórí pé one Nigeria, ẹ lọ wo ọpọlọ nìyẹn ó ti ní depression, ó ti ya wèrè.
Àmọ́ hello sà.
Ọlọ́run,
Kí ni point?
Mi ò ṣe ẹ lọ, mo gbọ́ yín sà.
Àwa rí àwọn èèyàn, àwa rí àwọn èèyàn tó jẹ́ pé àwa gan mọ̀ pé wọ́n normal, nǹkan kan ò ṣe wọ́n, tán sì ń tẹnumọ́ wọn Nàìjíríà tí nǹkan kan ò dẹ̀ ṣe wọ́n. Kí la lè pe tírú àwọn èèyàn bẹ́ẹ̀?
Sà, lóòótọ́ lẹ rí wọn physically pé nǹkan ò ṣe wọ́n, but mentally nǹkan ti ń ṣe wọ́n. Ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀. Ẹ lọ wo wọn mentally. Ọmọ ṣe ní tẹ́ bá ti ń bọ̀ lórí ètò, ẹni kí mo ní doctor yẹn máa predict wọn, ẹ máa rí pé àwọn tó ti ní depression, tó ti ní wèrè lórí, àwọn ló pọ̀ jù.
Anyway.
Bí òun bá ṣe máa pa ọmọ ìyá èèyàn everyday, bá ṣe máa pa ọmọ ìyá èèyàn everyday, bọ́n ṣe máa abuse ọmọ ìyá ẹ̀ everyday, tí wàá dẹ̀ ní títorí post àbí títorí politician tí wọ́n fi admire post jù wọ́n lọ, ju àwọn tó jìyà yẹn lọ.
Ó sad gan, ó sad.
Multiple people wọ́n wá Yorùbá nation, ìwọ nìkan títorí political ambition tiẹ̀ oní wọ́n wá nǹkan tí wọ́n ń wá, olóò support wọn. So ẹ tẹ́ bá wo àwọn yẹn, irú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ títa sí wọn lọ́pọlọ, wọ́n ní wèrè lórí. Ṣé ẹ gbọ́ mi sà?
Ẹ ṣe gan ni sà.
Ṣé èmi mò ń pè yín lọ́jọ́ sí, èmi mo sì jẹ́ yín ní 200. Tí Tinubu bá wọlé, mo fọlọ́n bẹ̀, mo fọlọ́n búra, màá fún yín ní 500 yẹn.
Hello sà, hello bàbá. Bí ìgbà téèyàn mọ̀ jẹ́ oògùn lówó mọ̀ ní tẹ́ ẹ̀ bá mọ̀ sanwó yẹn fún mi.
Ah, oh my God! Ṣé ẹ rí kó jẹ́ kí n ta, bó ṣe kí n ta mọ́tò mi sẹ́ ẹ̀, màá ta mọ́tò mi, màá fún yín.
Ó máa rúgbó báyìí.
Ọlọ́run gbọ́, kí má ní lọ́wọ́ ni o. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n rí àìlè ní kí tiẹ̀ má ní lọ́wọ́, ó jẹ́ kí n ta, màá ta mọ́tò mi fún. Bẹ́ẹ̀ tí mo ń sọ fún yín, ẹ máa wo gbogbo wọn dáadáa, gbogbo àwọn tó ní, especially Yorùbá tó bá ti lọ dìbò fún Òbí àbí kí náà pé tó bá ń bí dìbò fún Òbí, orí ẹ̀ ti dàrú pátápátá. Olórí burúkú tó tó láyé mi ò rí rí tó ìṣòro Òbí ni o.
Ẹ ṣe gan ni sà.
Òbí is a scammer.
Ẹ ṣe gan ni sà.
Òbí olówó àtìjú, Òbí ló wà àtìjú bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣe gan ni sà.
Ẹ ṣe, àdúpẹ́.
Ẹ ṣe àbà.
Galaga jù ó màmá ga.
Mo rí ìpè kan lórí ìlà.
Àjòmóre o, orí mi sì mí délé o. Mo ní à.
Wọ́n ní ká sọ̀rọ̀ díẹ̀ nípa ọ̀rọ̀ tẹ́ni tá a sọ. Fúnmiláyọ̀ Olúwọlé, wọ́n náà fẹ́ ká discuss nípa ọ̀rọ̀ tẹ́ni. Now, kó tó nípa àwọn èèyàn máa dá sí láti lé, wọ́n ní tẹ́ni.
Ipò gba award.
Tẹ́ni kíni?
Tẹ́ni Makanaki.
Tẹ́ni Makanaki. Wọ́n ní kò jọ pé ó já award gbà lọ́wọ́ Buhari òjọ̀ kan ni.
Wọ́n ló gbà pẹ̀lú gbéraga.
Wọ́n ló gbà award lọ́wọ́ Buhari pẹ̀lú ìgbéraga. Ọ̀nà méjì ni àwọn èèyàn pín ọ̀rọ̀ yẹn sí. Àwọn kan ní bàbá Tẹ́ni, ẹ̀yẹ yẹn má gbàgbé, ẹ bá ń kọ́lẹ̀ o. Bàbá tó kú lórí ètò láìpẹ́ yìí, ojoojúmọ́ ni wọ́n máa ń sọ, wọ́n ní Quadri Hamzat, tí Tinubu bá di president, wọ́n náà jẹ́ mi 500. Mo ní ọkàn yìí dẹ̀ balẹ̀ tó bẹ́ẹ̀.
Wọ́n máa ń sọ.
Wọ́n ní Thousand naira, kí la fẹ́ fi náírà ṣe?
500,000 àbí 500 naira?
Àfẹ̀mí.
Ayé bọ̀bọ̀, ṣe é rántí ọjọ́ sí bàbá tó promise mi 500,000?
Mo máa jẹ́ ju òwe sí.
Jẹ́jú ta ni?
Ẹ bàbá máa tó ló ń jẹ 5,000 yẹn ni.
Ayé bọ̀bọ̀ ní owó tèmi wá kọ́ lẹ́ẹ̀fì ti di bàbá mọ́lé.
Ah.
Má fi tí Odùduwà wọn lé ní káwọn Odùduwà máa gbọ́.
Ṣe ti gbọ́ ṣe ní pé mi ò sọ̀rọ̀ tẹ Aláàjì ká tó lọ sínú títẹ́ ní. Ṣẹ́gbọ́n tó ṣẹlẹ̀ sí àwọn politician tó lọ ṣe kínní.
Ẹdúró, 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 ẹdúró ọ̀rọ̀.
Táwọn alálẹ̀ jáde tì wọ́n.
Ẹdúró náà o.
Táwọn alálẹ̀ Yorùbá jáde tì wọ́n, Aláàjì, táwọn alálẹ̀ Yorùbá, Yorùbá Nation kan o.
Ẹ wá já fi Ẹ deep gan o.
Alálẹ̀ Yorùbá ni o.
Ẹ̀yin èèyàn, Ó dàbí pé series two program yìí,
Ìyẹn deep o. Honestly, ó gbọ́dọ̀ come up.
Series two sì máa wáyé o.
Kọ́là kan dẹ̀ sọ̀rọ̀ nípa yẹn pé alábòsí làwọn Yorùbá.
Ẹ
Àbáwọn alálẹ̀ tí ń jáde.
Àwọn Ìgbò gan alábòsí ni wọ́n, torí la ṣe gbọ́dọ̀ ṣe series two yẹn.
Ṣé ẹ ti ẹ̀rí gbogbo táwa fẹ́ sọ ọ̀rọ̀ àwọn Ìgbò tiẹ̀ kàn wá, tọ́ra wa ò kì í ṣe Ìgbò.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, a gbọ́ pé nílẹ̀ Ìgbò, Imo, ṣebílẹ̀ Ìgbò ni?
Ó deep.
Imo, Imo, Imo.
Imo, ṣebílẹ̀ Ìgbò ni?
State,
Torí mi ò dé gbogbo àwọn eré àyẹ̀rí ò jẹ́ kí n mọ̀. Wọ́n láwọn olóṣèlú ń ṣe campaign, bóyá àwọn eégún tàtọ̀run wá ní o, bóyá àwọn kan lọ fún eégún ta ni o.
Àárọ̀ ọ̀run lẹ́gùn.
Àárọ̀ ọ̀run.
Àwọn eégún bá ya wọ bí wọ́n ti ṣe campaign, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí fi ẹgba fín gbogbo àwọn olóṣèlú nìyẹn. Máa rò pé ṣé èsì pọ́n Yorùbá Nation náà padà sọ pé bóyá alálẹ̀.
Irọ́, wọ́n ṣe alálẹ̀ ti lọ support wọn mẹ́ kọ́ wá wá sílẹ̀ Yorùbá.
Ṣé èso lókè ni ó support ti? Ẹ já discuss ọ̀rọ̀ Tẹ́ni.
Yes sir.
Wọ́n ní ṣé Tẹ́ni Makanaki?
Makanaki.
Wọ́n ní gbọ̀dọ̀ gbà wọ́ọ̀dù lọ Buhari, wọ́n ní kọ̀jọ́pọ̀ jàgbà lọ́wọ́ rẹ̀, òjò kan kọ̀jọ́pọ̀ mọ́jú sí i.
Wọ́n ní ọmọ àlè Yorùbá ni.
Akálọ́ máa lé Yorùbá ni. Ní èrò ọkàn gbogbo yín, ẹ jẹ́ àmúlẹ̀ ẹ̀kọ̀ọ̀kan.
Attitude.
Attitude, irú wà tí Tẹ́ni wù yẹn, wọ́n ní Tẹ́ni sọ pé àwọn ọ̀dọ́ Nàìjíríà tọrọ ọ̀dọ́ ní attitude ń defend. Wọ́n ní Tẹ́ni sọ pé àwọn ọ̀dọ́ Nàìjíríà o, wọ́n ní kí Buhari lè mọ̀ pé wọ́n ń bínú ní Tẹ́ni fi já àwọ́ọ̀dù gbà. Ojú wo ni attitude fi rọrọ̀ yẹn?
Kò sí láì fi bẹ́ẹ̀ ara kó jágba. Ah, but ká
Kọjọ pé èèyàn jàgbá òjò kan dúró kan fajúro bí gbàtẹ́ àfi fẹ́ǹ kò tí ẹ̀ wẹ̀yìn Buhari kan ká ó gbéra báyìí ni pé.
Òótọ́ nìkan lè mọ̀ wípé àpẹẹrẹ pé ẹ ṣe tó dùn mọ́ wa nínú nìyẹn. Tẹ́ni nìsín, àwọn tó jẹ́ pé ọmọ olówó ọ̀ráyè lọ iléèwé, ẹ̀yẹ wà tìgbà táwọn ọmọ mi ti wà ní strike. Ẹ lè sọ pé àgbàlagbà ní kinní kan, àwa youth à ń bínú sí wọn gan, tábà lè kojú wọn ní ojúkojú báyìí, á dẹ̀ fi ìwà attitude wa á fi sọ̀rọ̀ sí wọn pé à ń bínú sí wọn. So etí Tẹ́ni ṣe, mi ò rí pé ó wrong rárá.
Stanley Concept, àwọn èèyàn lọ́mọ àlẹ́ Yorùbá ni Tẹ́ni Makanaki.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo wo fídíò yẹn, even gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí ẹni tó dẹ̀ ń sọ pé òkè ọmọ Yorùbá rere, mi ì rí nǹkan tó bad nínú nǹkan tọmọ yẹn ṣe.
Nínú ìbínú tó bí yẹn.
Èmi ò rí bó bínú gan, èmi ò rí.
Ó bínú, ó fajúro kọjá pé Aláwọ̀ Àkọ́rẹ́ níwájú Buhari o.
wọ́n rẹ́rìn-ín. Wọ́n ní picture tó ti rẹ́rìn o. Ó rẹ́rìn nígbà tó bá Buhari ya picture.
Àwọn ẹ̀rín ìkà nìyẹn o.
Ẹ ṣe mọ̀ pé ọmọ yẹn, ọmọ ọdún 2 ni retire brigadier ni bàbá ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ọmọ ọdún 2 ni, ojú ẹ̀ báyìí ni wọ́n ṣe yìnbọn fún bàbá ẹ̀ tí wọ́n ṣe tí mi rò pé Buhari gan mọ̀ pé.
Ibi tí mò ń lọ lórí ọ̀rọ̀ yẹn, DJ Babs, mo fẹ́ ká lẹ́sẹ̀ sọ̀rọ̀ yìí dáadáa.
Bàbá. Bẹ́ẹ̀ ni bàbá.
Ibi tí mò ń lọ lórí ọ̀rọ̀ yẹn ni pé ìgbà táwọn èèyàn ń gbé ọ̀rọ̀ Tẹ́ni Makanaki yẹn yẹ̀ wò, àwọn kan lọ́nà méjì lọ́rọ̀ ẹ̀ pín sí. Èmi ò tiẹ̀ mọ̀ bàbá ẹ̀ náà bá ní bàbá rẹ̀ náà pé ọ̀gá ológun ni.
Set àwọn Buhari gan.
Wọ́n ní set àwọn Buhari ni.
Buhari gan ni, bọ̀ mi rò pé Buhari gan mọ̀ pọ̀ mọ́ ẹni yẹn ni.
Ok, wọ́n lọ́nà ló wá mọ nǹkan tó ṣẹlẹ̀ pé àmọ́ tó ṣẹlẹ̀ ṣe pé èmi ò sí ń bẹ̀, kò jẹ́ kí n lè sọ nǹkan kan pa ẹ̀.
Ẹ mọ̀
Wọ́n ní number one, ṣé kò ń ṣe pé ikú bàbá ẹ̀ ló ń bínú sí? Number two ni pé àwọn ọ̀dọ́ Nàìjíríà ń bínú sí ààrẹ Muhammadu Buhari. DJ Babs, ẹ sọ̀rọ̀.
Ai, ẹ ṣe Ṣe rí ọ̀rọ̀ yẹn, ó wà so so difficult tó jẹ́ pé a máa need láti tan ìmọ́lẹ̀ sí gan.
Ká tú ọ̀rọ̀ yẹn yẹ́bẹ́yẹ́bẹ́.
A máa need láti ṣe special program lórí ẹ̀. But ká wá lórí question tẹ́ béèrè. Ṣe rí, gẹ́gẹ́ bí nǹkan tí Sterling Concept sọ, wọ́n ní ọmọ ọdún 2 ni Tẹ́ni wà tí wọ́n pa bàbá ẹ̀. Ẹ wá wo irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, and set ni bàbá ẹ̀ pẹ̀lú Buhari.
Ẹni tó jẹ́ president ń sìn, the same system yẹn náà
As nígbà yẹn, there is something underground tó yẹ ká tú délẹ̀. But ká wá padà sórí pé bóyá àwọn youth pé bóyá ń bínú, èmi ò rí Àwọn kan sọ pé ẹyin tó ṣe yẹn is very wrong.
Ẹ wọ́n ní Wọ́n ló disrespect ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
is very rude. You disrespect Disrespect what?
Hello sir.
How?
Hello.
Ẹ jọ̀ọ́, ní ṣókí, kó má pọ̀ jù sà, torí àsìkò.
Ti ní pé first of all, lórí ọ̀rọ̀ wọ́n pààyàn ọwọ́ pààyàn, everybody wá mọ ibi tí MC tó sí wípé òun play propaganda ni, game lòun play tiẹ̀, ó dẹ̀ ti mọ, ó mọ ibi tó ń lọ. Sọ̀rọ̀ mi yé yìí, gbogbo everybody mọ̀ pé wọ́n pààyàn ní toll gate. Àmọ́ rọ́bà ìgbà tó ní pé káwọn èèyàn jáde, ṣé gbogbo wa, gbogbo èèyàn tó wà ní Èkó, tó ń gbé Èkó tẹ́lẹ̀ dèní yìí, ṣé a fẹ́ sọ pé àmọ́ bí kú Fúnṣọ́ Williams ṣe wáyé ni?
Thank you.
Tí wọ́n ní kéèyàn jáde, ta ló lè jáde gbà?
Ta ló máa jáde rú ẹ̀?
Ta ló lè jáde? So àwọn gbogbo game wọn, àmọ́ pé game náà ń play, ọlọ́dẹ máa san wọ́n lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Ẹ̀san tó bá yẹ kọ́ lọ máa san wọ́n. Àdúrà gbogbo àwa tálíkà máa gbà lé wọn lórí.
Àmín.
Ẹnu ẹ̀ ní gbogbo wọn wà. Ṣé wàá rí lórí tí pé bóyá Sowore or èmi ló kàn or something like that, ṣé ẹ rí system Nàìjíríà nísìnyí, a ti mọ̀ wípé wọn ò fẹ́yàn tó bá lóòótọ́
God bless you, sir.
as a president. So the only way fún wa ni wípé àwa Yorùbá nation lèmi, we are standing by and watch láti mọ what next nípa wọn, because a mọ̀ wípé tí kìnnì kan bá jẹ lọ, ó máa jẹ padà wá.
Ẹ máa kọ caption yìí sílẹ̀ and I'll stop at 6 o'clock. Ẹ máa kọ caption yìí sílẹ̀.
Caption wo?
Program yìí.
Program tèmi ti wà ní ọ̀rẹ́.
Dìde. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi nìyẹn bẹ́ẹ̀, èmi wọ̀ pé the best thing ni wípé kí ìlú yẹn pín, òun ló lè jẹ́ kí ìlú yẹn gbádùn, because gbèsè tó wà nílẹ̀ ti kọjá bá a ṣe ń rò ó. Gbèsè tó wà nílẹ̀ ti kọjá bá a ṣe ń rò ó. Kò sí any president tó lè débẹ̀ lẹ́nìí, ó máa jẹ gbèsè kún gbèsè ni. So the only way wípé kí ìlú yẹn pín, ká dá lọ lọ́tọ̀.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan ni sir.
Contribution tèmi.
Ẹ ṣe kí Alhaji, kí n sáré round up lórí ti Tẹ́ni.
Àjọmọ́rẹ́ o, orí mi sì mí délé o.
Ìyẹn lórí ọ̀rọ̀ Tẹ́ni àbí?
Bẹ́ẹ̀ ni, kí n sáré round up lórí ẹ̀.
Ó yẹ ṣáà Ẹ ṣáà.
Ẹ̀yìn wọ́n ní kó disrespect president in what way?
How?
In what way? Káwọn èèyàn jáde lórí kíni?
Wọ́n ní bó ṣe Bẹ́ẹ̀ ni.
Ẹni kó wá gba award. Ó bọ́ síta, ṣó gbá president létí ni àbí
Ibẹ̀ ẹ̀ mọ̀ pé action speak louder than voice.
Action speak louder than voice.
President kan ló fún láwọ̀.
President kan ló fún láwọ̀.
Ẹ̀yin tá à ń sọ ibẹ̀ sábà pọ̀, ọwọ́ president ló ti gbà á.
Thank you.
Ọwọ́ president ló ti gbà á.
Ó ṣà ti gbà, ó ṣà gbà.
Ọkàn ìwé ṣe ọjọ́ Ọtẹ́wọ́ bọ̀ ọtẹ tọ́ba ẹ̀ pé
ṣe bó tẹ́wọ́, ó gbà.
Tomboy ni.
Ó dà.
Tomboy ni bó ṣe ń rìn nìyẹn.
Bàbá, gbogbo nǹkan tó ń sọ yẹn.
Gbogbo Gbogbo àwọn tí ń gbà lọ Buhari, ṣé bí wọ́n ṣe ń gbà nù.
Àwáwí ni. Kí bó ṣe ń kálukú ni yóò lè gba nǹkan ẹ̀ o. Bó ṣe ń kálukú ló lè gba nǹkan ẹ̀. Bó ṣe ń kálukú ló lè gba nǹkan ẹ̀. So ẹ lè sọ fún mi pé báwo ni kì í ṣe gbà.
Ó bà ẹlòmíì nínú jẹ́. Nǹkan tó ń ba ọmọ yẹn nínú jẹ́ nípa ọ̀rọ̀ Nàìjíríà, ó lè má kan ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ṣẹlẹ̀ sí ìdílé ẹ̀.
Tóní Elúmẹlù, òun ò mọ̀ pé Nàìjíríà.